Hello, my people. Good morning, good afternoon. Depends on where una dey watch me from. I don carry gist come here now, my people. This one dey happen now concerning Mohbad case na I carry come. You understand? I get three, how many this thing wey I wan talk. So I go dey here, I go dey play am make una dey hear am. So abeg, make una follow me, make una subscribe to my channel if una never subscribe before. Almighty God na him go dey bless una. So my people, this gist wey I carry come so, the thing dey pain, e dey pain me for body, e get as e be. Una dey hear me so? E get as e be. Because people dey sit down for Mohbad. In short, I no go fit talk. In short, wait, my people, make I carry, make una hear first, make una hear Papa Mohbad, wetin dey happen. You understand? Not my mouth una go for hear am. Una go hear Papa Mohbad now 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 for here. Wetin dey happen? E go first talk because Papa Mohbad go VDM, dem go do interview for am. After e don comot for where VDM, after wetin dey happen, because VDM write am come out say make anyone, e even invite Wunmi, and e know say Wunmi no go go.
The only person wey no dey there na Zlatan. Abi Zlatan still dey there, abi e don go?
Zlatan don comot o.
Zlatan don comot there. So from there now, una just go straight to bury the boy.
No, na give instruction.
Ah, another one.
To the
This one na another one. See the full gist.
All right, so I have here with me.
I know. I know say na.
Coincidentally, he just came back from the final coroner inquest of Mohbad case. He's just coming from the court now. Although he said he's not happy with the verdict of the court, but then again, the courts don talk. If there's anything that can move on, we go do am. That
Ah, so. Okay, una dey hear?
Sir, Baba Mohbad, there is a lot of questions I would like to ask you, and me, I will just go straight to the point. Now, straight to the point. And I beg, e go good make we use Pidgin.
Okay.
Just leave English so that everybody go fit understand.
Okay.
I beg, I beg. No just dey go with Pidgin.
Okay, so.
Now, on that day when Mohbad kpai, how you take find out?
Na Iya Mohbad call me. Iya Mohbad is living in Ikorodu.
Okay.
I myself, I'm an Ikorodu. Just three bus stop to each other.
Okay.
Na she call me.
Tell you.
He tell me say my son dey hospital now and they need my attention there.
Okay, so she call you say your son dey hospital. At what time and which day be this?
At 4:30, that was September 12th.
On that same September wey dem say Mohbad don die.
Yes.
She call you talk say your son no well.
No well. Say e dey hospital now and they need
She no tell you say e don die. She say e no well, meaning say e dey alive.
Yes.
On September 12 by 4:30. Okay, after that, wetin happen?
I no be at the bus stop expecting Her to come.
her to come.
Suddenly, she with Cynthia sister, that is Iyatunde, they Say,
They arrive.
Make una wait o, e get how vibe.
So as they come now,
As they come, they just comot for the bus stop. No be the person wey I dey say make him I just follow them to where they want to enter ferry.
wait for you.
As we reach there, they don be on the boat. Remain only one person. I join them. I begin dey listen to how dem dey call Iya Mohbad on phone.
Iya Mohbad, that is
my wife.
No be your wife, your ex.
No.
That is Mohbad mother.
No, I think say you talk say Mohbad mother and Cynthia Cynthia, Okay, so when you come reach the ferry, Iya Mohbad, na him dey the ferry na.
Cynthia sister. That is Iyatunde. Him dey the ferry and the Iyatunde dey the ferry also.
So who dem come dey call for phone?
Dem dey call Iya Mohbad.
Okay, somebody dey call Iya Mohbad.
Somebody dey call Iya Mohbad.
Okay. So
and dem dey call that Cynthia sister also.
Okay, so somebody dey talk to them.
Yes. I dey listen to them.
Okay.
They now say, okay, make dem come so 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 Osapa London bus stop o. Na there we dey go. We dey go. You know say hold up dey. We reach Osapa London at 6:30 to 7.
In the evening.
In the evening.
Okay.
Now, when dem now call Iya Mohbad again, say, we don reach bus stop o, make we where we who go come pick us here.
carry
He say, ah, okay, okay, okay. I just collect the phone from Iya Mohbad.
Okay.
I dey here now, who go come pick me here? Because the way wey dem take dey call Iya Mohbad, e dey somehow wey be say person wey dey call, e no go dey reach 2, 5 5 minutes, dem go still dey call am again.
But by this time, yeah, when una reach there by 7, when una don reach Osapa London, all this talk wey una dey talk, anybody don talk say, ah, this boy don die?
yes, No, no, no.
Nobody don talk for this time.
Nobody says.
So which time una reach where the Mohbad house dey? At what time?
When we now reach that bus stop, I collect phone and I receive the person wey dey call. We dey so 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 place. They say, ah, make we go back o, say the boy don dey turn to the treatment, say the treatment don dey go. Say no problem again.
I don't understand.
Na so dem tell me, na Darosha dey call Iya Mohbad.
Wait, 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 Baba Mohbad.
as dem know say I dey there.
Wait now. Wait. On the 12th of September, they call you by 4:30, say your pikin no well.
I no call am.
Na your wife call you.
Yeah.
You come tell your wife say you dey wait for one bus stop, make she come meet you, make una go where your son dey. This call wey dem call, dem say Mohbad dey hospital, right?
Yes.
And e dey receive treatment.
Yes.
So when una reach Osapa London to see una pikin, by 7, dem come tell una say, make una no worry, him don dey dey okay.
yeah, Okay.
True?
No go back.
That's what they told you.
That's what.
And the person wey dey talk to you now na who?
Na Darosha.
Darosha. Who be Darosha to you?
Darosha is a junior to the Iya Mohbad.
Is a brother to Iya Mohbad. So Darosha, Darosha, Oga, no talk again for here, abeg. You no dey there that day. No dey this man dey. So, Darosha is a brother to Iya Mohbad.
Yes.
That means Darosha na Mohbad uncle. So na Darosha tell you say, just dey go back, Mohbad don dey dey okay. This was about 7 to 8. Now, what did you now do after that time?
We now decide. I wanted to see, I want to go and to his house to meet him.
Okay.
Even I make one statement there say, ah, in Yoruba land, when they begin use this kind of cunny cunny language, that means something don, ah, be like say my son don die. I said it. Because if I see the way wey they take dey call since, say this person no well, e no well, e no well. Now they come talk say e don dey okay now, you go back. I don't know, I can just put it.
I understand. No, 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 I understand. I understand. I understand. I understand where you go. So now, when you come reach, you decide to reach the house.
I decide to reach the house. Before I reach that house, 9 don knack.
9 o'clock don knack.
Because of the hold up. As I enter, they block gate, they block entrance to the sitting room.
Okay.
I begin introduce myself, abeg, comot for road, because I see a lot of The whole street don full up with people.
people. Okay.
Na me know here. So I now say, let me just pass kitchen. I pass kitchen. Through that kitchen, I meet nothing. I just climb up, go up. Because that's when we normally meet, me and my Mohbad. As I enter, I see duvet soaked with blood.
You get picture of this duvet? You Okay, so as of that time,
No, no, I don't. So I just see that soaked in duvet. Even Iya Mohbad's sister said, My sister, you wan talk say you no see that soaking blood?
No, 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 wait, wait, wait. No, I no dey do man like. Me, na wetin you see na I want. Leave every other person. So you now, you come see the soaking blood.
I come see the soaking blood.
What else? Okay.
Na from there I dey hear voice of, what they call this, Lifestyle. Daddy, ẹ máa bọ̀, come and see. E dey here. The body is here.
Lifestyle dey shout.
He dey shout. He dey call me say, Come see the body here.
come see.
People say I pass through sitting room. They just pack the body at one corner. I for see the body there. But me pass kitchen, go up, and I saw that duvet soaking with the blood. When I just come down, I met Mohbad body lifeless.
Who was with him?
I met Afa there. He was embalmed already. I was shocked.
Just dey talk, dey talk.
That is how I comot from the sitting room.
Okay.
Go outside. See wife dey cry there. Wetin happen to your husband?
Okay.
He come tell me say, Baba, the injection wey dem carry give am, na him result for him body o. Make dem carry am go village, go do ritual. You know me as a pastor, go do ritual on, or make dem carry am go village. I come say,
So as you just see the wife, how many people dey there?
yeah,
Before you talk about this im wife now, wey she dey tell you say, okay, this one, who and who dey that place?
In that, you know say na compound, they don lock gate.
Yes.
Majority
inside the house where you see your pikin body.
Then Darosha dey there.
Okay.
Lifestyle dey there.
Okay.
DJ Bami dey there.
Okay.
Adura was there.
Okay.
There's two Afa when I met.
Okay.
What's his name? This woman, there was a woman when I, okay, Iyalolade, he met me there.
Okay, those are all the people wey you remember.
Those are people that I remember.
Okay, so wetin you come ask them? You come ask them say, wetin happen to
Na the wife na him I ask say, wetin happen to your husband?
She come talk say wetin?
She talk say, na the nurse wey dem call, na him give am injection, and that injection come react for him body. Eh?
Hold on. But no be dem bin talk say him dey hospital dey receive treatment by 4. Then you now come him house by towards 8. And now dem come talk say he receive treatment from nurse. Does that mean that dem bin dey lie, dey try deceive una as of the time? Anyways, na only the wife you ask wetin happen, or you ask any other person?
Na the only wife na I ask.
When you go there, you see the nurse with your own eyes?
No.
You no see the nurse as at the time?
I no see the nurse.
So wetin be the next thing wey you do immediately?
Immediately, I go outside. I see how people plenty. On that day, I talk to Zlatan. Zlatan.
Zlatan, for phone?
Not on phone, no. Me with am see each other like this.
So Zlatan dey there too?
He was there. And I talk to am say, ah, see wetin happen to your brother. And that's the first time that we meet each other. Say, Daddy, ah, bó ṣe rí nìyẹn o, bá ṣe rí nìyẹn o, bó ṣe rí nìyẹn o, bá ṣe rí nìyẹn o. Turning back from Zlatan, one man just call me. He introduce himself, say, na me be the Mohbad lawyer. Na me be Mohbad lawyer. And I ask him, what can we do now? Because when my pikin come back from tour, he told me say, Papa, he don get one two plot of land somewhere. Now, Okay.
wait. You see wetin me I dey try look for? Those other things, I will come there. I just wan know the step at which, because the next thing wey I wan know na why dem go bury am the way dem bury am.
Okay.
You understand?
Yeah.
So from here now, what was the process? Because that time, they say Mohbad don die. Which day una do the burial?
The following day.
The following day, on the 13th.
On the 13th.
Right. So why una do that burial so quick like that?
Okay. The reason is this.
Before that,
okay.
I know say you don already talk say when you come, they don already embalm am.
Embalm am.
So they don already say e don die. Everybody wey dey there know say e don die, Right?
yeah.
So But did you also cross-check by yourself to be sure say him don die completely?
I no fit near the body. The shock just catch me.
So that means him don already dey there, lie down lifeless. So a lot of people don already see am. So to the best of your knowledge, he don already kpai.
Yeah. I now said, "Darosha, you have to call ambulance.
Okay.
Let's take this body from here to police station.
Okay.
From police station to the morgue."
Okay. Why did you say they should take him to the police station?
Because in Nigeria, we can't pass without meeting police on the road, and they will ask us that kind of something.
Okay, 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 okay. So una come go the police station?
Now say, "Okay, let's go to the police station." And he call ambulance on phone. He invites like a over, so I don't know how to call that kind of thing, but he called and they take the body to the police station. Getting to the police station, I meet police there. They say I should write statement of what happened. And I told the police that my body was shaking. They should write on my behalf.
Okay.
And begin ask me wetin happen, and I give the narration exactly As I just narrate for you.
as you take narrate now. Okay.
Suddenly, somebody just come from lawyer office say they should not give me police report.
Why?
I look at the person say, "Wetin happen?" He say, "When this thing happen, where did you report to?" Ah, I just arrived here now. I just come back from Ikorodu. I'm not living around here. So this is wetin I saw. So they can't give me police report.
Okay.
I don sign that day. The police wey dey give me that paper say make I sign. He just pack the paper. And we no waste time there. Say, wetin I go do again? Okay.
All this time wey una dey inside that station, where Mohbad body dey?
E dey inside the ambulance outside.
Inside ambulance outside. Okay, so police no give you report. What was the next thing you did?
I decided let me take it to the morgue at Ikorodu.
Okay. So now, I will ask you one more question before you continue. As at the time wey this thing happen, when you go that house, did anybody mention Naira Marley, Sam Larry, or Zino say dem dey there when Mohbad die?
Nobody mentioned those.
Nobody mentioned those three names.
At all.
And you didn't see any of them.
I didn't see any trace of them.
And all the explanation you got then, was their name involved? You know why I dey ask you? Up till now, I still believe, me, say somebody had a reason to bring that in in order to hide whatever thing wey be the thing wey happen. That's my own belief. But go on. Now, you come go one morgue for Ikorodu.
When I reach the morgue, I go to the attendant, the person wey dey feel dey attend to. Abeg, see wetin I dey pass through. This is my Son.
son.
No know say doctor report, doctor statement wey he write to him wife dey her hand. We go there together. I no know say he have doctor report because I am not the one that take the body to.
Wait. Mohbad wife already get doctor report.
That is it.
Of say the boy don die. That means they don already go get that report before they even call you for phone.
They supposed to carry the body go morgue.
They come instead carry am come
Instead of carry am go house, go embalm.
Go embalm am. That was the time they come call you be that. So they don already do all wetin dem wan do before dem call you. Okay, so you come bring
The attendant now say, "Oga, where your police report?"
Okay.
You no get. Where doctor report?
You no get.
I no get. So you no dey take that kind of something here. Ha! I begin cry. Say make dem help me. The ambulance wey Darosha call, the agreement between us is to carry this thing reach morgue. And the man go say he don reach mortuary o, as dem no fit take am, he no fit carry am beyond here because na agreement. Say make dem come carry the body. Where I go carry this body go?
Was that why una come just carry am go bury?
I just instruct Darosha.
Okay.
I met there immediately. The wife was there, the attorney was there. The only person that is not there is Iya Mohbad.
Last year, I woke up at 4 o'clock in the morning, gasping for breath, and it was absolutely terrifying. I Breathe. I literally was thinking this was the end. I'm Heidi, I'm 53, and I'm recovering from a severe bout of whooping cough.
VDM get advice. Okay. Na part one don finish so. Make I play the part two. You understand? Make I play the part two. Part two don come out. Oya.
I left there around 2:30 to 3 in the midnight. So To go my house.
So you left there to go where?
To go.
Where your house dey?
My house dey inside Ijede.
Edede.
Ijede. Inside Ikorodu. Inside Ikorodu.
E dey far from where you live, Darosha?
Yes, yes, yes. E dey far.
Okay, so as you leave am go there, so which time una come conduct the burial?
So the burial now start from around 1 o'clock. I wasn't there as a father. I can't witness it. So when I don give the instruction, I just begin all the call of the coffin sef, na inside television I still dey see am.
So all those one wey dem talk say na you buy coffin, dem break him neck, na this one.
All those one wey dem dey talk, wey dem just dey talk, I no hear English o, you know say I be carpenter. So wetin kpai my pikin, na the thing wey I still dey ask. Phone forensic, dem no do. Police leave the people wey dey live with am, dem no investigate anybody.
Ah, so wetin police come do for the case wey
I don't know. I was so disappointed Nigeria police.
in the
Wey 15 people go dey live with person, none of them wey dem interrogate, wetin dem dey cover? Now, doctor give doctor report say make dem carry person go morgue, dem carry am go back to house. Dem no fit question those people that carry my boy, the boy to the house.
And you come talk say when you reach, dem don already embalm am.
Dem don embalm am. This is the embalm am like not up to 3 hours.
And in the same case, dem first call you, tell you say by 4:30, say him dey hospital, He no well.
oh, he no well.
Later, dem come call you, say make you dey go back, say him don dey okay. Then you come stop am, come go there.
Come see the embalming wey dem don do. How person go die a day? E no reach 3 hours, dem don embalm am.
And next thing, dem just leave the matter and police no interrogate them.
Person wey embalm, I do a petition. Na police dey advise me say bygone don bygone to bygone.
You write petition against the person wey embalm am. Police come say bygone be bygone. Now, me, I dey hear say this one, I know say e dey of case. I dey hear say some of some people family dey inside police, especially the wife. They say the wife mama na police. Is that true?
I don't know much about that, but wetin me I know Na about my pikin, wetin kill am.
na about your pikin. And up till today, you don't know wetin kill am.
Up till today, up till today, dem no trace anything. Phone forensic
dey important. Because they are supposed to check the phone to know who this boy call, whether this boy dey transfer money to somebody, whether this boy don get problem with somebody, whether they dey drag money, whether he don discover something. Dem no do all these things. That phone wey dem say Mohbad dey drag with him wife, did you know about the phone?
I didn't know about the phone. I did not see phone. According to wetin I hear, one phone dey with police.
honestly, I am very
I don't know where the second one is.
Honestly, me myself, I am very, very disappointed in the Nigerian police, and I want to believe 100% that the Nigerian police was compromised. Not just the Nigerian police. Baba said he's just coming from coroner inquest, and he's so not happy with the verdict. I am also, me, oh, me, in my own calculation and my investigation, I think the justice system that handled this case was also very, very corrupt, and they were also being compromised. Because make it make sense. Somebody kpai, comot from show on the 10th. They come report say him don kpai on the 11th, on the 12th. And that on the 12th, they deceived this old man. By 4:30, they called him that your son is sick. And when he got to the place, they now told him again that your son is okay, don't worry, go back home. Out of stubbornness and out of his age, because of his age, he knew that something was wrong. He went there and saw that his son was lying lifeless. Then he asked question, "What happened to my son?" Everybody there, there was no answer. The only thing the police needed to do was to arrest everybody there, put them in detention, and start interrogating all of them. But the police never did that. The police did not do that.
Instead, they went to go and be picking people that didn't know anything. The likes of Prime Boy, that said he spent 4 months in the station, 4 whole months. They didn't charge him nothing. The likes of Spending that also said the same thing. So which investigation Nigerian police come do? This man is saying that up till now, he does not know what happened to his son. So where the justice come dey?
I was regret that God just created me to Nigeria. Really. Because phone forensic was very, very important. If they want to detect this, how person go die, no reach up to 3 hours, they don embalm am. Now, doctor say make dem carry person go morgue, dem carry am come out. Wetin dem dey cover? Wetin dem dey cover? I don agree say I go bury am maybe the following day. I agree that. But wetin kill Mohbad? Okay, dem no get chance take to do the pathology and some other. What about the phone forensic? What about the people that are living with Mohbad? Dem no question them.
So wetin police come really do?
Make dem help me ask them o.
Well, I don't know. Me, I'm going to seek advice from the lawyers to know what they can do. I'm going to seek advice from the lawyers. See your brother dey tell you say make you calm down.
The thing dey vex me now. I really regret say I was from Nigeria.
Calm down, calm down, calm down. But with my little investigation, like I said, somebody
Abeg, if I get this justice, I will comot for this Lagos o. I no fit stay Lagos again.
Baba, you go calm down. See your brothers dey tell you make you calm down.
Very painful.
You understand? I know say the system don fail, but you go need to calm down, Baba. You go need to calm down. You go need to calm down. So tomorrow, Lagos, this video I go obviously post am tomorrow. Lagos State, they dey do election, so you no fit comot. If there's anything I need to ask you again, I will ask you. Then I will also seek advice from some legal team if they can still do a deeper investigation, if they fit mandate the police to continue investigation and bring the people that was in that house 24, 48 to 24 hours, I mean 24 to 48 hours before Mohbad kpai, and also why did Darosha need to lie to you that your pikin don dey okay when your pikin don kpai? And when you reach the house, when you ask them, say, "Wetin kpai your pikin?" Up to today, nobody fit tell you wetin kpai your pikin. Next thing, it's created a distraction and nothing has been done. Police did not do a full forensic. Police did not interrogate all the people there. It only means that they have compromised the case deliberately in order to cover something. Like you said, wetin dem dey try cover? Wetin? So we'll do the necessary thing, and I hope and I pray, because not by my power, if they mean say they wan frustrate the matter, you know this country, they go do am, but I go still ask question to know. So Baba, abeg, just keep your emotion.
Please, Let me tell the whole world, this is wetin dey bother me. Delay of this justice can result to another thing. E can make person to die sef.
No, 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 Baba.
because I'm not feeling okay. I agree say I don go bury am the following day, but wetin kpai am? Why dem embalm am? Those are the questions I want you to help me ask. I'm not okay as you see me.
No worry, Baba, we go end the video now. Because your brother dey tell you make calm down, you don too dey hype yourself. So mo end am. No worry. So if there's anything, I'll call you. If
My people.
All right, so I have here with me Baba Mohbad.
Let us be o. Ah, okay, I don first do this one.
The only person wey no dey there now.
I don first do this one. Oh, my people, this life, eh, e get as e be o. Make we dey take things kulele kulele. So my people, e get another one wey I wan carry come. The right one, make I carry am come for una now. Make una still dey hear for here. So the wetin happen for court with Baba Mohbad now. Case wey dem go yesterday. Na yesterday Go.
Give it to them.
Na yesterday. Na
Yeah. The only time they can use this power.
Ó ti wọ́.
96, 14. Which one be this? Ah, 31.
With some development tó ń expose.
Wait, 26, 31.
Ó ti wọ́ tipẹ́tipẹ́ tí la
Ní wípé ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan pé a ti dúró pa àfọ̀. We thank the Almighty God in the sense that èèyàn tó bá wọ tọ́lọ́run dúró sí lórí ọ̀rọ̀ yìí, ẹ máa máa rẹ́rìn-ín ni, in the sense that Ọlọ́run ò ń dájọ́, báwo ni ó ṣe fẹ́ dájọ́?
That's it.
And èèyàn tó bá mọ inú rò á mọ̀ pé dá. Tẹ́ bá wo ibi tí ọ̀rọ̀ yìí ti ń bọ̀ gbogbo.
E get the one wey I wan start.
Ó ti Wọ́ tipẹ́tipẹ́.
Abi na this one?
Tí la ń lérò pé 10 years ago ó máa better, but ó wà glaring pé kò sóòpó fẹ́ better rárá. Kò dẹ̀ lè jọ mí lójú náà because judiciary system in Nigeria, wọ́n ti fowó pa wọ́n lẹ́nu mọ́, ti fowó rà wọ́n. Ṣùgbọ́n nǹkan tó dá mi lójú ni pé ọba àwọn ọba tó wà lórí ìtẹ́, ó ju gbogbo judiciary lọ. Ìgbà míì tí máa ro ọ̀rọ̀ Mohbad case yìí síwájú sẹ́yìn, kíní kan máa ń fún mi ní ìdánilójú wípé Olúwa ni ó ṣe é, gẹ́gẹ́ bí mummy náà ṣe máa ń sọ. Mohbad náà ti sọ, ó ní Cynthia kò lè nísinmi. Ó dẹ̀ sọ pé wọ́n ti ń ṣe tipẹ́, ṣùgbọ́n wọn ò lè mú jẹ. Nígbà tí voice note yẹn jáde, some people recognize that deep words tó wà nù ẹ̀, àwọn kan wọ́n ignore ẹ̀, but mo rí i wípé tó bá yá bí a ṣe ń lọ yìí ní ọjọ́ iwájú, ọ̀rọ̀ yẹn máa yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, torí kò sọ lásán, ó sọ pẹ̀lú àṣẹ ni. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mọ̀ pé ọ̀rọ̀ náà ó lè gùn tó level tàbí dé lọ́jọ́ òní. Ọ̀rọ̀ yẹn máa wá sí ìmúṣẹ o. Bí ọba yóò dá, ọba ọ̀run wà tó máa dá. Mo dẹ̀ mọ̀ pé oníkálukú la máa wọ̀n fún gẹ́gẹ́ bí ó ti fọwọ́ fa nǹkan tó ń wọ̀n. Oníkálukú ló máa jèrè iṣẹ́ ẹ̀, especially those that ti backslide lórí justice for Mohbad. Wọn ò bẹ̀ tí wọ́n backslide nìkan, wọ́n tí wọ́n fẹ́ máa destroy bàbá Mohbad. Ó kù díẹ̀ káàbò. Èmi ò sọ anything lórí wọn o, because nǹkan tí mo mọ̀ ni pé oníkálukú máa jèrè iṣẹ́ ẹ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀ nígbà tó bá ń jẹ́, àwa lè má mọ̀, a lè má rí. You might not see them, but I can assure you they will reap whatever they have sown, either in a very bitter way or in a very sad way. Ó sure, ó sure, ó sure. Gbogbo oníkálukú ló máa jèrè iṣẹ́. Àwọn tó bá tẹ̀ ṣe dáadáa náà nú ẹ̀, gbogbo wa pátá la máa jèrè iṣẹ́ wa. Àṣegbé ò sí, àṣepamọ́ ló wà. So if they think they are doing the best, good luck for them. And I concerning the justice, like everybody is having a positive mind that we want justice to be served for Mohbad. Justice àwáyé o, bí ọba yóò dá, bí ìjọba ò dá, Ọlọ́run á dá.
Oh, God bless you, ma.
Púpọ̀ púpọ̀ nínú wa, a lè má rí, a lè má mọ̀ gbà tó ní kálukú máa máa jèrè iṣẹ́ ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ tó jẹ́ tó dá mi.
Die drei wichtigsten Herausforderungen bei der grenzüberschreitenden Umweltstoff-Compliance sind erstens die Frage.
All of them get this thing. Ah, wetin I dey play now? I don make mistake. Oh God. Which one me I come, how I wan come know wetin I dey play now?
Tó ń expose gbogbo cover up tá a ti ń assume for long.
No be this one I dey play o. No be this one.
Ni wípé
No be this one.
Ó ti wọ́ tipẹ́tipẹ́ tí la ń lérò pé 10 years ago ó máa better, but ó wà glaring pé kò sóòpó fẹ́ better rárá. Kò dẹ̀ lè jọ mí lójú náà because judiciary system in Nigeria, wọ́n ti fowó pa wọ́n lẹ́nu mọ́, ti fowó rà wọ́n. Ṣùgbọ́n nǹkan tó dá mi lójú ni pé ọba àwọn ọba tó wà lórí ìtẹ́, ó ju gbogbo judiciary lọ. Ìgbà míì tí máa ro ọ̀rọ̀ Mohbad case yìí síwájú sẹ́yìn, kíní kan máa ń fún mi ní ìdánilójú wípé Olúwa ni ó ṣe é, gẹ́gẹ́ bí mummy náà ṣe máa ń sọ. Mohbad náà ti sọ, ó ní Cynthia kò lè nísinmi. Ó dẹ̀ sọ pé wọ́n ti ń ṣe tipẹ́, ṣùgbọ́n wọn ò lè mú jẹ. Nígbà tí voice note yẹn jáde, some people recognize that deep words Tó wà nú ẹ̀, àwọn kan wọ́n ignore ẹ̀, but mo rí i wípé tó bá yá bí a ṣe ń lọ yìí ní ọjọ́ iwájú, ọ̀rọ̀ yẹn máa yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, torí kò sọ lásán, ó sọ pẹ̀lú àṣẹ ni. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mọ̀ pé ọ̀rọ̀ náà lè gùn tó level tàfi dé lọ́jọ́ òní. Ọ̀rọ̀ yẹn máa wá sí ìmúṣẹ o. Bí ọba yóò da, ọba ọ̀run wà tó máa dáa. Mo dẹ̀ mọ̀ pé oníkálukú la máa wọ̀n fún gẹ́gẹ́ bí ó ti fọwọ́ fa nǹkan tó ń wọ̀n. Oníkálukú ló máa jèrè iṣẹ́ rẹ̀, especially those that ti backslide lórí justice for Mohbad. Wọn ò dẹ̀ tí wọ́n backslide nìkan, wọ́n tí wọ́n fẹ́ máa destroy bàbá Mohbad. Ó kù díẹ̀ káàbò. Èmi ò sọ yìí tì lórí wọn o, because nǹkan tí mo mọ̀ ni pé oníkálukú máa jèrè iṣẹ́ ẹ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀ nígbà tó bá ń jẹ́, àwa lè máa mọ̀, a lè má rí. You might not see them, but I can assure you they will reap whatever they have sown.
Amen.
Either in a very bitter way or in a very sad way. Ó sure, ó sure, ó sure. Gbogbo oníkálukú ló máa jèrè iṣẹ́. Àwọn tó bá dẹ̀ ṣe dáadáa náà nú ẹ̀, gbogbo wa pátá la máa jèrè iṣẹ́ wa.
I no dey like to dey.
Ó ti wọ́ tipẹ́tipẹ́. Ní wípé ó ti wọ́ tipẹ́.
Ẹ jẹ́ ká fúnra wa ní gbèǹdéke yẹn, ẹ rí. So, but please forget all these letters. Too much letter kill it. Ó máa pa yín dànù tẹ́ máa máa rò ó ní tẹ́mi bá ti sùn, mo bá ti jí, Olúwa, kí lẹ wí? What are you saying? The moment he speak, I'm at peace. For the Bible say he speaketh and it is done. Kò sí tó bá ti sọ, ó máa ṣe ni. Mohbad máa gba justice. Wọ́n ti pa Mohbad tipẹ́ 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 tipẹ́. So ikú kéékèèké tó kú yẹn, ó ti ṣarajọ lọ́dọ̀ Ọlọ́run láti orí ẹ̀ láti títí tó fi dé gbogbo ẹ̀ ọmọ ẹyọ kan torí ògo wo Mohbad máa gba justice. So that's just what I want to encourage you by. Me, I know it's an opportunity to talk to you now that you're listening, but I'm begging you, don't ẹ jẹ́ káwọn dàda ń dídí kọ́ máa jójó wọn, iṣẹ́ owó wọn náà ń ṣe. Ẹ wá dákun, èlò náà gbà, èlò náà gbà tán fi ta ọjọ́ ọ̀la wọn sọnù? Please, àwọn ìdààmú tó bá wọn tí wọn lè lanu sọ. No now, come on. So ẹ jọ̀ọ́, ẹ torí tọlọ́run, let us just leave the supporting platter, let us leave it open. What are we going to do? I am praying that God will continue to help you all, help you all. Kò sí tí wọ́n ṣe orí let me tell you, ẹnìkan the Bukky Gist or something, I think she's the one that talked about the Sotobi kò purọ́. But let me tell you, Sotobi did not compromise anything. Láti June 2024, no, February 28, ẹ jẹ́ kí n sọ pé ní February 28 tá a padà yẹn, Sotobi tí ó ti kànràn tó bá di eṣinṣin ahọ́n ẹ lórí ọ̀rọ̀ justice for Mohbad. She is the one that kept on emphasizing that this thing is of international standard, wípé say the world is watching. So let me tell you, and we are afraid that, okay, the CTC, leave everything into God's hands. God is the one running it. He owns the heart of kings and princes. Kí ni Very Dark Man ṣe ń lọ tó ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí? Why did he bring Sam Larry? Torí pé kẹ́nu Sam Larry ó lè pa á ni now. Ó ní pé ńgbà tí òun àti Mohbad ṣe tọ́jọ́ yẹn, ṣe ni wọ́n lọ jàmàlà. Now Mohbad went his own way. We have already seen Zlatan. If Zlatan is not talking, fúnra ara Sam Larry ló máa fẹnu ara ẹ̀ sọ. Samson Balógun Elétu, ọmọ tó pa ń kọ́, àṣírí ẹ̀ ò lè bò. Òun ló kàn sí Naira Marley ló máa kàn. All of them will go. That is dito.
So over to you, Mommy Jibe. I think you are next, ma. Abi is it Mr. Taza? Mommy Jibe,
Sam Larry, no
Well, our Heavenly Father, I just want to thank you for this session.
Sam Larry Before, We are talking
For your spirit is here. Mommy Rich Grace. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa.
Present now, now we dey talk, not be before.
Ó pa iṣẹ́.
I no want.
Ó pa iṣẹ́ lọ́tún lósì. Ọ̀rọ̀ náà tún sọ ọ̀rọ̀ Ọlọ́run ni. It's not Mommy Rich Grace word, it's not mine, it's nobody, it's the word of God, inspiration from God fún àwọn èèyàn tó ti là kọjá, tó dẹ̀ jàjà yìí, tó jàjàbọ̀. Ọ̀rọ̀ yìí wá fún bàbá Mohbad àfi tún gbogbo wa, torí nígbà tí gbogbo èèyàn ti gbọ́ kínní iná ń káyà sókè. Ẹ má jà káyà sókè mọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi yọ Ọlọ́run báyìí, ẹ gbẹ́kẹ̀yìn lé Ọlọ́run. Ó ní ìbùkún náà, ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn èèyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣùgbọ́n dídùn rẹ̀ ni yóò wà fún, dídùn rẹ̀ ni òfin Olúwa, àti nínú òfin rẹ̀ ni yóò máa ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Ó ní a ó dàbí igi tí a gbìn sí ọ̀nà ipa odò, tí ń so èso tirẹ̀ jáde ní àkókò rẹ̀, ewé rẹ̀ kì yóò sì rẹ̀ láṣepé. Gbogbo wa lọ́lọ́run fún ní gift, ó ní kóníkálukú ibi tó ti máa mú tiẹ̀. Kò sẹ́ni tọ́lọ́run dá sáyé tó fún, àfẹn tó bá inú ẹ̀ àlá ni. Ó dẹ̀ tó ó máa ń rí bẹ́ẹ̀ ni, kò ṣe pé báyọ̀ mo fi ń ṣọ ẹnu. It's not me, it's of God. Ọmọ yìí jáde àfi last year ní báyà October àbí November, December, ó dẹ̀ jọ sí mi yẹn Mohbad, ó rẹ́rìn. Mo wá wò nígbà tó rẹ́rìn yẹn, mo dẹ̀ ń gbọ́, ó kàn sọ, ó ní ìmọ́lẹ̀, ó dẹ̀ lọ, ó ti tàn mọ́lẹ̀, ó ti sọ ìmọ́lẹ̀. Ẹ kàn lè dédé kó kàn dédé jẹ́ ìmọ́lẹ̀ ni. Mo máa kọ́ máa bẹ̀ yín, ẹ jẹ́ kó jó ijó ẹlẹ́yà, ijó ẹ̀sìn, torí Ọlọ́run ní wọn ò ní lè dìde ní ìdájọ́ òun nígbà tó bá bẹ̀rẹ̀. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn náà, ṣe é ṣe kàbàkàbà kàbàkàbà. So ẹ jẹ́ káwa ká dúró, ká gbọ́ Ọlọ́run gbọ́, ká dẹ̀ máa ṣe tá à ń ṣe lọ. Ẹgbọ́n tí àwọn tó wà dẹ̀ ló ti sọ tó sọ, but ọlọ́mú lóye ké wá, wọ́n ti sáré mu wá. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí ayé àtayébáyé láti bá, ṣùgbọ́n ó máa ń jẹ ìyẹ́ ẹ̀sìn máa ń dé bá gbogbo wọn. So ẹ jẹ́ a wà níbi ojú ọ̀nà yẹn, mo fi ní àwa ń lọ sílẹ̀ ológo. We are going to the promised land of justice for Mohbad. God bless you, ọmọ. Ẹ ṣé, ìyá wa.
Thank you.
Ìtọ́jú wa. God bless you.
Ẹ ṣé mà. God bless you. Yes. Mr. Vengeance, ẹ̀yin ló kàn.
Thank you very much.
General Vengeance jàre.
General Mommy Spiritual Rich Grace. God bless you for what you do. Thank God for Johnny Mercy. Thank God for Johnny Mercy. We need to celebrate you, and we continue to celebrate you. Thank you for standing firm with Baba Loba. Ẹ̀yin ní èjìká tẹ́ jẹ́ kí aṣọ kó bọ́ ní ọrùn Baba Lọ́ba.
Gbogbo ògo tọ́lọ́run, ẹ ṣé sà.
So àní rí ogun ìbànújẹ́. That is it. Ọlọ́run tó fi ogun ẹ̀yìn tó fi ja àwọn ọ̀tá Ísírẹ́lì gbà yẹn. Ọlọ́run máa fi ogun ẹ̀yìn jà wọ́n.
Àmín, yeah. Yes. Ah ah.
Ọlọ́run tó mú Nebukadnessari sẹ̀ tó jẹ koríko ẹbí ẹranko. Ṣé Saheed lọ́lọ́run lè mú ni àbí Sanwó-Olú lọ́lọ́run lè mú?
Condition wo gan la tiẹ̀ wá mọ̀ tán wà ń sìn táwa wá ń worry ara wa, tá à ń para wa?
Iná ń jó wọn, iná ń jó wọn. Wọ́n ní ẹni Ọlọ́run ò lè mú kò tí ì dáa.
That's it.
Kò tí ì dáa, ẹni Ọlọ́run ò lè mú kò tí ì dáa. Alágbára ayé, ẹ ṣọ́ra, torí ẹni Ọlọ́run ò lè mú kò tí ì dáa.
Bẹ́ẹ̀ni.
Ló kọ́ bẹ̀sẹ̀, iná ń jó wọn.
Ah ah.
Wọ́n á ṣubú nípa tara, wọ́n á tún ṣubú.
Olóòbólì ẹ̀, wọ́n kọ orúkọ ẹ sínú petition.
Wọ́n á ṣubú nípa tara, wọ́n á tún ṣubú nípa tẹ̀mí.
That's it.
Tó bá ṣe Ọlọ́run lókè lókù. Àfi tí Mohbad ò bá ń ṣe iṣẹ́ ọjọ́ kẹfà Ọlọ́run ló kù sẹ́ẹ̀.
That's it.
Àfi tó bá di jẹ́ pé ikú àtọ̀dọ̀ Ọlọ́run òní Mohbad kú, torí pé ó sùn tí ó jí mọ́ ló kù. Wọ́n gbẹ̀mí Mohbad ni, ẹ̀jẹ̀ ò lè tán nílé wọn, ẹ̀jẹ̀ kò lè tán nílé wọn. Àwọn ọmọ wọn, àwọn ìyàwó wọn tó dẹ̀ pé wọn lẹ́ṣẹ̀, àwọn ni mo bá wọn kí mo Mo serve condolence messages fún wọn in advance. Mo pass notes of condolence messages to them in advance. Mo bá wọn káàánú, mo bá wọn káàánú, mo bá wọn káàánú. Àwọn bàbá wọn, wọ́n ti fi orí kólé agbọ́n. Ó máa ta wọ́n, á ta ọmọ wọn. Wọ́n ti ṣìṣe, wọ́n ti ṣìṣe, wọ́n ti ṣìṣe. Ràbàràbà case wọn lè bọ́ níbẹ̀. Kí wọ́n ní owó, kí wọ́n ní fund, kí wọ́n lè kan ná, kí wọ́n ní connection, kí wọ́n máa sùn sọ́dọ̀ Tinubu mọ́jú every day. Wọn ò lè ṣe rere mọ́. Nítorí kí ṣèpè fẹ́ ẹ̀kú àwọn abiyamọ àti ẹ̀kú àwọn bàbá ọmọ lórí case kò lè lọ lásán. Bíbí máa bí wọ́n, bìyànbìyàn máa bí wọ́n sẹ̀. Kò sí ẹgbẹ́ ṣe é, àfi tí ó bá sí Ọlọ́run lórí tẹ̀lókù. Àfi tí ó bá sí Ọlọ́run lórí tẹ̀lókù, wọ́n á sunkún gbígbóná, wọ́n á sun ẹkún gbígbóná, wọ́n á sun ẹkún gbígbóná. Ọlọ́run á bá wọn pàdé lẹ́sẹ̀ kò gbèjì.
Àmín.
Wọ́n lé escape, omi ara wọn á bá wọn jà, ẹ̀jẹ̀ ara wọn á bá wọn jà, àfi tí kò bá ní bá fi ọwọ́ rọrí ló kú ló kù.
Bẹ́ẹ̀ ni, àfi tó bá rọrí fọwọ́ rọrí kú ni.
Yes, kò tó wá jẹ́ pé Mohbad jẹ̀rora kú tí wọ́n fi agídí gba ẹ̀mí lára ẹ̀, ọ̀run á gbẹ̀san gbígbóná lára wọn. Kó máa náwó wọn lọ, kó máa ná epo wọn lọ, ọ̀run á dojú ìjà kọ wọ́n. Wọ́n á ṣìṣe, wọ́n á ṣìṣe, wọ́n á ṣílẹ̀ tẹ̀ níbi tí ilẹ̀ ti lójú, wọ́n á tẹ̀ ẹ́, ilẹ̀ á yọ̀ wọ́n, ilẹ̀ á dà wọ́n. Ọlọ́run á kọjú ìjà sí wọn.
Àmín.
Ẹ fi wọ́n sílẹ̀, ẹ kó máa ṣe nǹkan rádaràda wọn lórí case
Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ fún gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n fi ahọ́n, wọ́n fi ń tẹ́ńbẹ́lẹ́ Joseph, àfi tó bá jẹ́ pé ọmọ ò bá kú mọ́ lórí nìkan.
Àwọn ẹ ti gbẹ̀gún náà. Àwọn ẹ ti gba ẹ̀gún, wọ́n ti gba ẹ̀gún náà, ó ti ṣúọ̀ fún wọn. Ẹ̀gún yẹn ń tẹ̀lé wọn kiri ni. Kódà wọ́n máa lórí case iṣẹ́ ẹ̀ kí wọ́n gbàgbé. Àwọn ló ní kóòtù àbí àwọn ló ní ààfin, àwọn ló ní Lagos State, àwọn kọ́ ló ní social media o. Kí wọ́n gbàgbé.
Àwọn kan ló ní ọ̀run, àwọn kan ló lò
Wọn ò tún ní ọ̀run, wọn ò níbi méjì yẹn. Wọ́n lè máa ṣe létí wọ́n ń ṣe, kó máa ṣe lọ, kó máa ṣe lọ sẹ́ẹ̀ lórí case yìí. Àrọ̀ ni ò wá lẹ́sẹ̀ Oníkòyí òsì ní ogun ni. Ibi tí
Mo like òwe yẹn.
Ibi tí ẹni dé ẹsẹ̀ ò débẹ̀. Wọ́n á ti close down social media sẹ́, wọ́n á close down TikTok, wọ́n á close down gbogbo social media kí wọ́n tó lè win case yìí. Even ọba gángan mọ bí tára ń kù sí náà, ṣe rò bóyá láìfẹ́ wájú ó rí bákan náà mọ́ ni. Òun ló mọ ibi tí náà ti ń jó lábẹ́ aṣọ, òun ló ti mọ ibi tí tó ti ta dé. Tó bá láwọn ò ní gbọ́, àwa náà ò ní gbà. Bàbá ọlọ́ba la need láti máa encourage emperor.
That's it. God bless you. You just got what I am here for.
He needs to be strong. A kì í kẹsẹ̀ bomi ká tún máa sọ pé òtútù mú yẹn o.
Ah, eh.
A kì í kẹsẹ̀ bomi ká tún máa sọ pé òtútù mú yẹn. Àwọn case kan wà tẹ́ pé ìjọba di start, èèyàn gbọ́dọ̀ já parí ni, nítorí àìjá parí ó máa léwu ju kó já parí lọ. Mo lérò pé mọ̀rẹ́ ni mo sọ, general mummy spiritualist grace. Àwọn kẹ́kọ̀ọ́ àti pé ìjọba ti bẹ̀rẹ̀, ó gbọ́dọ̀ máa forí ti lọ ni, ó gbọ́dọ̀ já parí sẹ̀, because ó máa léwu kẹ́ni ẹ lòun ò ṣe mọ́ ju pé kó já parí lọ. He cannot ṣe pé, ah, ó ti rẹ̀ mí, ewu ń bẹ lóko ló ń jẹ́. He cannot give up, never, never. We need to continue to encourage him. He must fire on. He must fire on. Nothing lasts forever, not even political post, not even connections.
Àbí?
God will overhaul the political system of Nigeria. Ah. Àní Ọlọ́run máa bí àwọn kan ṣubú lórí case Mohbad sẹ́.
Wọ́n tẹ̀ ti ṣubú already.
Ẹlòmíì máa sọ́kú justice kò wá sí ẹ kó máa lo agbára yé. Ayé wọn lè rí bákan náà mọ́, ayé wọn kò lè rí bákan náà mọ́. Wọ́n ti ṣe èèyàn pa, wọ́n ti ṣe èèyàn pa. Tó bá sọ fún wọn, Pé bó ṣe máa rí lélẹ̀, wọ́n á jiyàn, wọ́n á ní irọ́ ni, kò lè rí bẹ́ẹ̀. Mélòó mélòó ní wẹ́ta ti pa eléyìí ni wọ́n pa ló àwọn lọ́fun o. Wọ́n pa àwọn lọ́fun o.
Bẹ́ẹ̀ ni, ọmọ kápẹ́ńtà lásán.
Wọ́n pa wọ́n àwọn lọ́fun o. Ó ti dé gugu o, ó ti dé gugu, kò ṣe gbé mì, kò ṣe jùlù, ó ti dé gugu tá a sọ máa já lọ́rùn o. Ó ti àwọn lọ́fun o. Wọ́n á gbélé gbọ́, wọ́n á gbélé gbọ́ sẹ́ẹ̀. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ọlọ́run dẹ̀ wà lójúṣẹ́. Ẹni tó bá máa yọ kúrò ló máa yọ kúrò, ẹni tó bá máa kú ló máa kú nínú wọn.
Ó máa kú.
Ṣàìsàn ló máa ṣàìsàn nínú wọn. Àà pé Ọlọ́run ò ní jẹ́ kí justice kó wá sí kó. Ọlọ́run kì í sọ nǹkan kó tún sọ pé òun sọ bẹ́ẹ̀ mọ́.
Àbí èèyàn ló máa ń fail.
Èèyàn ló máa ń fail ni. Ah ah, God never fails. It is emperor that needs our encouragement at this time. Let him know that we are standing firm. Tó bá láwọn ò ní gbà láàbọ̀ sẹ́, àwa náà ní wọn kú. That is it. Yes. Lágbára. That is it. Ó máa lágbára gan. Wọ́n ní kí wọ́n bọ́ ṣọ̀gọ̀dì lábọ̀ lọ́wọ́. Ẹni gbókò àparò wọn ló gbá pọn. Ẹni tó gbé léra ni báwo ló fẹ́ gbedele? Ẹni tó gbé kàkà kí ọba níbo ló ti fọ́n?
Níbo ló ti fẹ́ fọ́n?
Ẹ
Ṣe rí nílùú wa, tábà òwe kan wà tó jẹ́ pé tá a bá fi ìlú wa fi pa òwe yẹn, èèyàn máa rẹ́rìn. Wọ́n ní ọ̀ní ó gbájẹ tòṣì, ó ti gbé tìlú yùmùyùmù. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Èèyàn pè ẹ́ kò dákẹ́, òtún ló ń gbàgbọ́ ya.
Bẹ́ẹ̀ni.
Ṣé o mọ̀ pé tó pè ẹ́ pè ẹ́ pè ẹ́ pè ẹ́ pè ẹ́ tí ó dákẹ́, o mọ̀ pé ó fẹ́ kétí ẹ kó di náà ni?
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ fẹ́ kó gbọ́ràn mọ́ ni. Ó kàn fẹ́ kó àwa kò fẹ́ kó gbọ́ràn mọ́. Tó bá láwọn gbọ́n, wọ́n ní bá ṣe gbọ́n nílé ọkọ bẹ́ẹ̀ náà la gbọ́n nílé àlè. Àbí? Yes, ìnà bá ṣe gbọ́n nílé ọkọ la gbọ́n nílé àlè. Ṣé báwọn òbí àwọn gbọ́n ni? Ọlọ́run gbọ́n jù wọn lọ. Àwa gòdè tún nígbà. Ibi tí wàhálà wà nìyẹn. Ibi tí wàhálà wà fún wọn ni àwa náà tún nígbà fún wọn sẹ́. Justice máa wáyé, ìdá wọn fẹ́ wọn kọ̀, justice máa wáyé. Mohbad will not die in vain. 26 years old boy will not die in vain. Hale and healthy on the 10th of September 11th, òkú ẹ̀ gbé jáde. Òdòdó kú ẹ̀ pa nípakúpa. Ẹ̀ wá fi pé ẹ àmọ́ wọn máa wò yín ràn. Wọ́n gbàgbé ibi táyé wọ́n ti bàjẹ́ dé, á tún bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n fún wọn fọkàn balẹ̀. Aṣọ yìí wọn tó ti ya, ó máa tún dàkísà. Ṣé wọ́n ti manage aṣọ yìí yẹn ni? Wọ́n ti lọ ń gan, wọ́n ti fi télọ̀, wọ́n ti fi abẹ́rẹ́ ran, ó tún máa dàkísà mọ́ wọn lára. Wọ́n continue. Àwa gan ò ní gbà. That is it. Let everybody stand firm. You are the right path. Let us stand firm. Bàbá lọ́ba kọ́ ló pọmọ ẹ̀, wọ́n pọmọ mọ́ lọ́wọ́ ni. So anybody tó bá ń gan máa yẹn, ayé á gàn wọ́n, ọ̀run á tún gàn wọ́n lẹ́yìn ọmọ tí wọ́n pa ọmọ lọ́wọ́. Wọ́n máa forí gbẹ̀gùn ni. So we are standing firm. Whatever legally possible that SAN Shittu will do, I know he will do it. We give them run for their money. Wọ́n á mọ̀ pé ọmọ kápẹ́ńtà ó lẹ́jẹ̀ lọ́rùn. They will know pé ọmọ kápẹ́ńtà pé ó ní ẹ̀jẹ̀ lọ́rùn sẹ́ẹ̀. Omi kọ́ nìkan ló wà lọ́rùn ẹ̀, ẹ̀jẹ̀ náà wà lọ́rùn ẹ̀. Ìbí òjò bí bá ṣe bẹ́rú bẹ́ẹ̀ la bí ọmọ. Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Thank you, God bless you.
God bless you, sir. Thank you. Thank you. See, if there is anything that I want you to take away from here today, I am begging you, by the mercies of God, do not be discouraged. It is like when Moses, I think it was Moses now, yeah, and Aaron 12 spies, go and check the land that we are going and come back with reports. And 10 people said, 10, kì í ṣèní ni àwọn tó jẹ́ pé wọ́n wà láàárín àwọn èèyàn tó ti máa ń da agbo rú. We are not even worried about Cynthia's camp now. We are worried. I'm not worried at all. I am not one to worry about any Awikonko, Paparingo, Lati, all of those. I am not one to worry because it has been in the beginning. But ẹ̀yin lẹ máa focus, lẹ máa wo bí tẹ́ ń lọ. Ariwo ọjà, ẹni tó bá wò ó máa wà distracted. So today, I am saying that as we are here now, With this quantity that we are in, do not let any report come and hit your heart. Kò sí tó lè sọ lórí justice for Mohbad. I have said it. I know what God has said. I hold on to that. Mohbad came to me. Mi ò rí rí láti 22 months tó jẹ́ wípé àti wà, mi ò lálàá rí rí. It came clear on my birthday, and you think I am going to take that moment for nothing? Eh? Ẹ jókòó síbí kájọ wo nǹkan tó jẹ́ wípé ó yìnbọn ìwá. So Mohbad fúnra ara ẹ̀ ń ṣòkò ara ẹ̀. Ẹjọ́ sà, tẹ́ ẹ bá lọ, Mohbad máa dúró ti ara ẹ̀ láti gba justice. So how beautiful is it not going to be for you to be counted since the 21st of September till now that you are still standing? I keep asking people, and I say it to myself pé àtijọ́ tí mo ti join justice for Mohbad movement, have I changed where I started from? Definitely not. And I will remain the way God will give me grace to stand. So whatever thing I want you to take away from here, please, mo ti mọ̀ wípé nígbà tá a ti lọ coroner lónìí, àwọn ò ní délé kọ́ tó bẹ̀rẹ̀, inú mọ́tò náà ti máa máa sọ tí ì sì ṣàwọn lónìí mọ́tò. Do you understand? Inú mọ́tò náà ti máa gbé fóònù sójú tó ti máa máa sọ pé lẹ́nìí ẹ bàbá Mohbad ẹ kíní kan kìnìkan kan, nítorí owó tí wọ́n fún wọn tí ò nítumọ̀, torí tí wọ́n fẹ́ jẹ tó máa ba nǹkan tó máa jẹ́ lọ́jọ́ ọ̀la jẹ́. Unfortunately, Gehazi òun ló gba owó lọ́wọ́ Námánì, ìran ẹ̀ ló bá. I wish they know.
So the DPP, they will throw the
Bá.
Tipẹ́tipẹ́ tí máa ń lérò pé 10 years ago ó máa better, but ó wà glaring pé
Námánì, ìran ẹ̀ ló bá. I wish they know. So
kò ṣó ló fẹ́ better rárá. Kò dẹ̀ lè jọ mí lójú náà because judiciary system in Nigeria, wọ́n ti fowó pa wọ́n lẹ́nu mọ́, ti fowó rà wọ́n. Ṣùgbọ́n nǹkan tó dá mi lójú ni pé ọba àwọn ọba tó wà lórí ìtẹ́, ó ju gbogbo judiciary lọ. Ìgbà míì tí máa ro ọ̀rọ̀ Mohbad case yìí síwájú sẹ́yìn, kíní kan máa ń fún mi ní ìdánilójú wípé Olúwa ni ó ṣe é, gẹ́gẹ́ bí mummy náà ṣe máa ń sọ. Mohbad náà ti sọ, ó ní Cynthia kò lè nísinmi. Ó dẹ̀ sọ pé wọ́n.
The only person wey no dey
Doing if it were to be his own wife, he would have.
No dey there na Zlatan.
It's not Wunmi.
Was filming him and putting him on social media and lying on other children. Ó bayé àwọn ọmọ ẹ̀ jẹ́. Two of those children went with paroxysms. If you don't know what paroxysms is, go and Google it. Stop joining the bandwagon of fools. I don't care who VDM is.
Kán lọ ṣe gbá, kán lọ ṣàwo. Do you understand that kind of a thing? So Ọlọ́run ló máa ń, gbogbo èèyàn ló mọ̀ pé what she said wasn't true. Ìyá Mohbad kan ṣó lè kó síta claim ẹ̀ pé abiyamọ lòun ni. What are you saying? Gbàgbé ẹ̀ jáde. Èmi o, to me o, I see it as being sarcastic.
Yeah, to us.
Kí Ṣótóbi gbàdúrà ìyá Mohbad fáwọn ọmọ ẹ̀, bóyá ìyá ọkọ, bóyá ìyá ìyàwó, kó gbàdúrà orú ìyá Mohbad fáwọn ọmọ ẹ̀. Ok, kí lẹ́yìn tí ò sọ pé ìyá Mohbad ti ní kán lọ sin ọmọ ẹ̀ tó ló jábí amọ́ kán lọ sin ọmọ ẹ̀? Ẹ máa wo ti yín o, but ẹ jẹ́ ká, let's just tread with caution. Ẹ lè sọ pé ẹ nífẹ̀ẹ́ Alọ́ba o, kẹ́ sọ pé kọ́mọ tún kú lọ́wọ́ ẹ o.
Yeah, That was a good observation.
Ìyá Mohbad fúnra ẹ̀ ló máa kú.
I understand where you're coming from. Thank you so much, General Moschino. You are welcome, General Ishak. Gladiator, General Gladiator KK Kenny, before you speak, can we have a game up?
Okay.
Gladiator Cranwell, game up, are you there? All right, Vano dey go, please.
Honestly, even though I was a bit down,
General Ishak,
I was a bit down, but
When I now got this news, I became terribly ill. But all the same, like an old soldier, an old soldier will always be an old soldier.
That is it. That is it.
I try to put myself together. I try to put myself together. Then I try to listen to Mommy Rich Grace. There I found some statements which I can hold on to. For Shotobi, Shotobi, ọmọ Ìkòròdú ni ẹ o, ọmọ Ẹ̀pẹ́ lèmi o. I know the way we roll in Lagos State o. I know.
Ọmọọba Ìkòròdú ní Ṣótóbi, ọmọọba Ìkòròdú.
Yes. Kò sí nǹkan táwọn ọmọ wọn lè ṣe. Wọ́n máa fọwọ́ bò ó mọ́lẹ̀ ni. But eléyìí, ẹ̀ lè rọ ẹ̀ tí ẹ̀ lè rí ọwọ́ fi bò ó mọ́lẹ̀ o. Kò sí nǹkan tí ẹ lè sọ pé àwọn indigene wọ̀nyẹn ṣe. Kàkà bẹ́ẹ̀, wọ́n máa sacrifice àlejò ni o. Yes, that is what they do. Kẹ́ ẹ sọ pé ọmọ wọn ṣe báyìí, ó ṣe báyìí o, kò sí, kò lè wọ̀ wọ́n létí. Even when they witness the incident, they will still insist pé ọmọ àwọn ńkọ́ cannot go down for it. Ṣótóbi, ó jù mí lọ o, you are not older than me, but I want to let you know, fine, àfi magistrate kọ orúkọ ẹ̀, that does not make you lord over all. Àìmọ̀ṣẹ́kọ̀ morogun ẹ, ó ti jẹ́ kó korí bọmí gbóná báyìí o. And be ready for the show. Ṣótóbi, be ready. I knew. See, tó bá rò pé bóyá àmọ́, if you think we did not know, somebody like me, I knew right from the one. You see the rate at which you put that gaps, they will hold one today, in the next 3 months they will hold another one. I knew it was a delay tactics. Delay tactics ni, nothing more, nothing less. You only want to delay justice, and at the end of the day, all your, what is it called, over boss at the top, àwọn tó ń fọn fèrè fún ẹ, you just want to make sure pé you do their wish. I'm not saying you should not do their wish. Ọmọọba ní ẹ, right, good. And then ẹlẹ́ẹ̀kẹ́ pọpọ́ọ̀fù yẹn ti sọ pé òun máa talẹ̀ kan àbí láti make sure yìí pé àwọn ṣe case yìí. Whether you are paid or not, I just want to tell you that you see this one, you cannot go scot free. Your generation unborn, Sotobi, will not go free, will not go scot free. Even ọba Ìkòròdú, Àyàngbùrẹ́, ẹ wà ń lé o, wọ́n ní àgbà ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, but àgbà títí yín ẹkẹ̀ lajúlẹ̀ ní ẹni pé torí ọmọ tuntun bá lè gé kó gé. It's good o that Aloba came to Ikorodu to come and live. Kò tí ì commit crime o. And there is a proverb that says ẹni tí nǹkan ẹ bá sọnù ló máa wà o. You cannot silence him. You cannot. Even though you refer to him as àjèjì, fine, you refer to Aloba as àjèjì because he's not an indigene of Ikorodu. But remember, we are all saying every time, one Nigeria. Ní agbára tí Ọlọ́run tó ní ayé àti ọ̀run, ọba tó ní gbogbo kọ́kọ́rọ́ ikú àti ààyè, that says the heart of kings and princes are in his hands, you all will not go scot free. Ẹ̀ní ẹ̀ lè mú eléyìí jẹ. Ìtẹ̀lọ́ kọ́kọ́ lè ẹ̀ lè mú eléyìí jẹ sẹ́. Àyàngbùrẹ̀, if this is happening under your nose and all you can do ni pé kẹ́ so ọwọ́ papọ̀, kẹ́ gang up against the so-called àjèjì carpenter, as God liveth, eku ò ní ké bí eku o, ẹyẹ ò ní ké bí ẹyẹ fún yín. Ní under reign yín, under reign yín, Àyàngbùrẹ̀, wọ́n máa máa remember yín fún ibi ni. Èmi mo sọ, ọmọ ìlú náà lèmi náà. Èmi ò ṣe àjèjì, wọn ò dẹ̀ gbé mi wá sẹ́kọ̀ọ́. Indigene ni mí, ẹ lọ wádìí dáadáa. Because bá a ṣe sọ, bó ṣe ní kó máa rí kọ́lẹ̀ ṣe ń ṣe yìí o. We were told that ẹ ṣe, tẹ bá ṣe bákan, tẹ bá ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, wọ́n ní ó máa rí bó ṣe yẹ kó rí. The fact that you did not do it the right way, ó ti show yìí pé kò ní rí bó ṣe yẹ kó rí fún yín o. Ah, ẹni kò ìlú mi ò ní túbà, kò ní túṣẹ. Bí ẹ ṣe sọ wípé ẹ máa ní máa yí lára ni, wípé nǹkan ẹ sọnù, ẹni kó má wà. Ah, gbogbo eku ilé yín àti ẹyẹ ilé yín, wọ́n máa forí ṣánpọ́n ni. Ah, Àyàngbùrẹ̀, eléyìí tí ẹ ṣe yìí, ẹ ní ṣerú ẹ̀ mọ́. Ó máa dìtàn fún yín, ẹ lọ́kọ́lẹ̀. Ikú Mohbad, ó máa dìtàn fún yín ní Kòròdú. Ikú Mohbad á dìtàn fún yín ní Kòròdú. Ẹ lọ kọ sílẹ̀, ẹ tí ì dá nǹkan kan mọ̀.
Wetin dey happen?
Kò ní jẹ́ bó ṣe yẹ kó jẹ́ fún kókó di ọmọ yín. Because èèyàn bá rẹ̀
Tẹ́ ẹ bá ti rérò lẹ́yìn wọn, state government under state of affairs tó jẹ́.
Ọba ọ̀run, ọba tó fi ẹ̀mí yín síbẹ̀, tó dàbí pé ẹ ti gbàgbé pé ẹ máa sùn ẹ̀ ní jí mọ́. Ó dàbí
Seems Game Up network is somehow.
Yes, Gladiator Game Up, your network is actually fluctuating. General Ishak, are you with us or you are in haste? Please.
Yes, let me quickly make my submission.
Yeah, please, Gladiator KK Kenny. So we will go after General Ishak. So go on, General Ishak.
The Avengers, the panelists, the comrades, home and abroad. Thank you for all you do. And I also want to thank you in advance for what I know you are going to do. Today, I have another syllabus. We have another topic. Let me not call it topic, because it's all about, I don't know, maybe going from family to security. In fact, everything about that judgment, everything touches on different aspects of our life. And I want to thank you all for raising the bar. Without these judgments, many of us wouldn't have known the state of our affairs. We wouldn't know where we are as a nation. We won't know whether we are progressing or retrogressing. The judgment that we have today is a judgment that will shape the future of Nigerians and the future of Yoruba land. And I'm so happy that the justice talk about bullying. Warn Nigerians not to bully anybody out of these judgments. And so it's also a lesson. You are not going to cross the line.
We are not going to take laws into our hands, but we are going to kai use every line of this judgment to educate Nigerians about our state of affairs. Ah, ẹ ti gbé dé ní tá a mọ̀ jẹ́ rèé. Ẹ̀yin ìyá dáadáa tẹ́ fún wa nínú judgment tó dáa báyìí. Topic kan ni pé òpùrọ́ ni Mohbad, ó parọ́ mọ́ ìyá ẹ̀. Topic kan ni a bá ti ń gbé orin Mohbad wá, a dẹ̀ gbé judgment Justice Sotunbi sí lẹ́gbẹ̀ẹ́, a dẹ̀ mọ́ fàbùrà bí parí ẹ̀. Àdàbí tó bá jẹ́ pọ́mọ ẹ̀ parọ́ mọ́ ìyá ẹ̀. Ọ̀rọ̀ ní àfihàn social study ti bẹ̀rẹ̀, history ti dé. Even the military regime did not guide us not to talk about judgment of court. Not we are not condemning the judgment. We are going to use it to educate our children. Ibi tá a bára wa rèé. Judgment tẹ ẹ sign, tí signature yín wà ń bẹ, tójú wà ń bẹ, tí gbogbo ẹ̀ wà ń bẹ. Judgment tó jẹ́ pé ẹ̀yin gan wò pé judgment yìí gan ẹ lè judgment tó yẹ ká fi ṣe handout, ká gbé lọ́mọ lọ́wọ́ ni. Bó o bá ti fẹ́ yàwó, bó o bá ti sick, tíyàwó ẹ bá ti dúró 24 hours kí nọ́ọ̀sì tó attend sí ìyàwó ẹ gbà wọ́ọ̀dù o, ìwọ ló sì ìwọ ló dẹ̀ ń jẹ́ ń gbé yọ̀sí láyà tí wọ́n fi òkú rẹ̀ kọ́ bàbá rẹ̀ lọ́rùn. Níta fi kọ́ àwọn ọmọ iléèwé náà nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Judgment yìí, judgment tó dáa ni, judgment tó sọ ìyá Mohbad ìyàwó àṣẹ̀ṣẹ̀fẹ́. Ah ah ah, ìyá Mohbad tó gbà award, justice ni fún ìyá Mohbad, àbí kí ṣe kò ṣe justice ni? Topic kan nìyẹn, justice for ìyá Mohbad from coroner inquest. Gbogbo bẹ́ẹ̀ ṣe describe ìyá Mohbad from that judgment is good. Kí ló dé táwa ní sọ̀rọ̀ nípa ẹ̀? A sọ̀rọ̀ ní kódà wọ́n tó wọ́n bò òkúta panel fáwọn IBB wọn àti torí ẹ̀ gbogbo tó rọ̀ má bàjá NADECO tẹ form, tẹ tún form Radio Kudrat, ẹ̀yin rẹ̀ di fi president wa lẹ́ni, tẹ́yìn fi di governor wa lẹ́ni. You play your own role well as Democrats. We shall play our own role well. Àwọn ò tún wá ní break law, àwọn ò tún ní illegal station. Àní àwọn ò máa gbé Radio Kudrat ká máa gbé signal kiri. Ah, gbogbo movement NADECO, gbogbo funding NADECO, nígbà táwọn contribute owó ń bí openly láàá náà sí iye tá a gba, kò sí òjùjú àgbáwọ ní ẹ̀kọ́ owó wá káwá fi ràbọ̀n. Ṣùgbọ́n pé àní analysis is our inalienable right, is a fundamental human right, and nobody can take that away from us. United Nations gan bá dá sí ìdí. Tí judgement ó fi jáde, judgement tó jẹ́ pé it's a public document. Ah, tẹ́ ẹ bá fún wa ní 10 years, a lè digest tó wà ní judgement yẹn tán. Every line of that judgement is a topic tí gbogbo àwọn ọmọ wa tá a gbọ́dọ̀ fi dá wọn lẹ́kọ̀ọ́. Justice Sotunbi, ẹ rí i pé judgement of unity ni. Even gbogbo àwọn tẹ́ ẹ rò pé wọ́n ń bú Alọ́ba lánàá gan, ẹ̀rù ọmọ bà wọ́n torí pé future ọmọ wọn ó ti wá bright báyìí, courtesy of Lagos State. This is a judgment that will brighten every home in Nigeria. Ah, kí ló dé tá a wá ní ká má sọ̀rọ̀ nípa ẹ̀? Thank God, ìgbà tá a bẹ̀rẹ̀ course, we are not talking about judgment. Justice for Mohbad la pè é. It's justice, it's not judgment. Justice Sotunbi, thank you for this detailed judgment. Tá a bá ti ń gbé ohun driver wa, a máa gbé position òfin nítòfin sọ ní o. Tá a bá ti ń gbé ọ̀rọ̀ spending wa, a gbé tó fi sọ ní. Tá a bá ti ń gbé lọ́kọ̀ ọyọ kọ̀ọ̀kan, thank God, ìyàwó gan ti grant interview.
And when we got home that day, he now came to me, he want to laugh pio pio, he want to kíní kan. We now waited for nurse from Cotonou. Kẹ̀kẹ́ ara ah ah, this we, in fact, àwọn judicial presidency ga Lagos State. Ẹ̀sẹ̀ rí pé ẹ wá ní Yorùbá nation ò dá. Yorùbá ló lè protect Yorùbá o. Tẹ́ bá tún ti fẹ́ dìbò, ẹ kóra yín bọ́ta. Yorùbá nìkan ni kẹ́ ẹ dìbò fún election tó ń bọ̀ yìí. Yorùbá ló lè protect Yorùbá. Ẹ rí, èèyàn gbọ́dọ̀ jẹ́ wọn, èèyàn gbọ́dọ̀ máa wá judgement nílùú Lagos State kan mọ́ rí lọ́wọ́ kan tó jẹ́ pé governor wa Yorùbá ni. Lẹ́wà ní dìbò fún ta ni? Tẹ́ ẹ bá ti ń gbọ́ Yorùbá, tẹ́ ẹ bá ti ń jáde lẹ́kọ̀ọ́, ẹ̀yà lọ́mọ tẹ̀ka fún wọn. That is the future of Lagos State. You are well protected. Tí wọ́n bá ti ń investigate homicide case báyìí ní Lagos State, ẹ mọ̀ rí forensic ọmọ tẹ̀lé ni, làwọn ọlọ́pàá máa do the needful. Ẹ jọ̀ọ́, put details of role that everybody play on this judgment on record. This coroner was set up by Lagos State government under Governor Babatunde Sanwó-Olú. Ó ti dìtàn. Ta ni commissioner for justice in Lagos State tó set up coroner? Ó ti dìtàn. Ta ni DPP? Ta ló wà? Who is the one in charge in DPP in Lagos State? Ó ti dìtàn. Ta ni ó head coroner tó sọ fún wa pé everybody will be subpoena? Wọ́n dẹ̀ subpoena everybody kan tó give judgement. Àbí ṣé wọ́n subpoena everybody ni? Kuramed wá, gbogbo everybody ló present. Judgement yẹn is so detailed. Gbogbo every account of events, every steps, every cause made, everything that is necessary, gbogbo ẹ̀ ló wà ní judgement yẹn. Tá a bá ti wá ń kà á, we shall be checking records from interviews, from CTC. Eléyìí tẹ́ gbé pamọ́ tó kù nú CTC gan, gbogbo ẹ̀ la máa rí. Mo dẹ̀ jẹ́rìí Nigerians, àwọn èèyàn tí máa gbé recording jáde ni. Gbogbo ìgbà tó ń ṣe coroner lọ́wọ́, ṣe bí gbogbo ohun everybody sọ, ṣe bó wà lọ́wọ́ yín lórí fóònù, ṣe bí gbogbo yín lẹ ní lọ́wọ́. Ah ah, bí ẹ gbé CTC K-leg jáde, ṣe bí gbogbo ẹ̀ náà ni ó padà jáde. Ah ah, this is social study lélẹ́yìí. You can now see that democracy is far better than military government. Can you now see? Ah ah. Mohbad ti sọ, ẹ ti ń ṣe tipẹ́. Mo sọ fún yín pé ẹ̀yin kan rò pé bóyá ẹbí kan nìkan ló ń bá sọ̀rọ̀. Ó ń pòwe fún gbogbo wa ni. Ó ń refer sáwọn tó ti lọ ní àwọn akọni tó ti lọ. Ẹ ṣé bá a ti gba justice fún Bọ́lá Ìgè? Ṣé bá a ti gbà fún Aṣa Maria Aṣa Arimasa? Ṣé bá a ti gbà fún Adédèjì, Sùlí Adédèjì, Kudirat, gbogbo àwọn lẹ́kọ̀ọ́ ń bẹ̀ yẹn, fún Shaw Williams? Ṣé bá a ti gba justice fún wọn?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti gbà, wọ́n ti fún Dípò Dínà náà ní justice.
Dípò Dínà ní tí Mohbad ń sọ nìyẹn. Ẹ ti ń ṣe tipẹ́, tèmi lẹ máa fi ṣàṣemọ́. And the judgment of today, ó ti sọ fún yín ibi tó ń jáṣe mọ́. Ìgbà kan tí nǹkan kan bá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ẹ máa pariwo Fúlàní ni o, Fúlàní ni o, ẹ kíní kan o, they were came to kill our chief justice o, wọ́n wá pọ́nmọ́ wa o. Ẹ fura, amúwẹ̀kùn ẹ̀wọ̀n ẹ̀wọ̀, wọ́n rápálá, wọ́n rápálá débẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá, àṣẹ̀ṣẹ̀ Ọlọ́run wá, Ọlọ́run tóbi lọ́ba. Tẹ́ ẹ̀ bá pursue ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ pursue ẹ̀, kẹ́ ẹ rírí judgement yìí, ẹ ní mọ̀ pé kòkòrò tí ń jẹ̀gbá wa ara ẹ̀gbà ara àní mọ̀. Gbogbo abẹ́lé ní ja Yorùbá. Anything tó bá ti ṣẹlẹ̀, wọ́n á gbé lájòjì lérí. Any small thing, wọ́n á gbé lájòjì lórí. Ṣé bóun láti bẹ̀rẹ̀ decision yìí?
Ṣé Lagos State, ṣe bí gbogbo Yorùbá Lagos State ṣe bí kan náà ni wá? Ṣé àwa united báyìí? This is a judgment of unity to unite indigene and non-indigene in Yoruba land. This is a judgment that shows that Yorubas are well protected. Ta ló fẹ́ sọ fún yín pé kò rí bẹ́ẹ̀? Sẹ́yìn lè fẹ́ sọ bẹ́ẹ̀ ni? Ẹ gbọ́dọ̀ bully o. Analysis ní ká ẹ wá ṣe o. Line by line ní ká máa kà ó pẹ̀lú tá a dẹ̀ ti gbọ́ tó jẹ́ pé olúkálùkù ti gbẹnu sí mic, á dẹ̀ máa analyse ẹ̀. Let me tell you, pressure ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. And I want to use this opportunity to thank Aloba. Ah. Judgment àpọ̀ lẹ́yìn judgment. Ah. Wọ́n á gbọ́ nílé, wọ́n á gbọ́ lóko. Àwọn Haúsá gan mọ̀ bá a ṣe rí ilẹ̀ Yorùbá. Àwọn Haúsá wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá, judgment tó bá jáde wá ilẹ̀ Yorùbá, judgment original ni. Wọ́n mọ̀ pé a ní original judgment lọ́wọ́. Àwọn àfẹlẹ́ iṣẹ́ the standard. Don't you know that Lagos State is a model state in Nigeria? Model state has international standard nílẹ̀ Yorùbá. Model Lagos State. Gbogbo ń tẹ́ ẹ rí pẹ̀lú investigation àti coroner àti judgment, is it not up to international standard? These are judgments that conform with international standard. Ṣé life yóò wà protected nílẹ̀ Yorùbá? Ṣé lè o is it not enough for you kán bá fọ fèrè ní ìsìn pé election tún ti dé o? Is it not enough for you to run after them? Musician máa tó jáde, àwọn artist máa tó jáde, wọ́n máa tó kanlẹ̀kùn yàrá yín, wọ́n máa sọ pé ọmọ wa ni ẹjọ́ ṣe o, ọmọ wa ni ẹjọ́ ṣe o. Olúkálùkù bá ṣe fẹ́ kó rí fọ́mọ ẹ̀. This is a sign. Ẹni tó bá fẹ́ lọ ru ègún, gbogbo èpè tá a ti ń ṣẹ́ látijọ́ yìí, ẹni tó bá fẹ́ kó wọ ìdílé òun lọ, tí wọ́n bá tún ti pè ní ẹ tẹ̀lé wọn. Tí wọ́n bá tún ti lóyá, ẹ lọ ìpáwà wọn. Tí wọ́n bá ti sọ wípé àwọn àjèjì, àwọn tí ń rìn jìnnà, ẹ àwọn wọ́n wá láti ìlú wọn, wọ́n ṣe kinní kan, ẹ kinní kan, àwọn lọ́tà wa, ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn. Kò kì í sọmọ wa ní mú jẹ́ kidnap jẹ́ńtà ni. Aráàta lè wọlé, Fúlàní kan lè wọlé Yorùbá, kó lóun ó ṣe Yorùbá lọ́sẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ mọ ibi tí nǹkan ti ń wá ni. Tí irú eléyìí bá lè ṣẹlẹ̀ tí somebody of that caliber lọ́mọ tó ti hàn ní ayé, ṣé nǹkan ni wọ́n mú ni wọ́n rí ọmọ kan wà ṣẹlẹ̀ ládùúgbò ni wọ́n wọ́n wá tì ní àwọn ọmọ pariwo pé àwọn justice ẹ lọ dé, a lọ police station, a lọ DPO investigation ilé kì í máa ṣe DPO, kì í máa ṣe police post wà náà ti ṣe, kì í máa ṣe investigation náà máa ṣe police post investigation tí governor, tí commissioner, tí IG tẹ́mọ̀ wọ́n pa ẹ̀ ní. Ẹ mọ̀ ká jí Nàìjíríà lẹ́nìí, mi ò tiẹ̀ rò bóyá mi mọ̀ bóyá Yorùbá ni wọ́n, èmi ò mọ̀. Commissioner for police Lagos State, mi ò kú mọ̀ bóyá Yorùbá ni wọ́n. Governor Lagos State ṣe Nàìjíríà, mi ò mọ̀ bóyá Yorùbá ni wọ́n. Bọ́ tí mo mọ̀ ni pé gbogbo wọn pátápátá, they make sure pé wọ́n protect ọmọ Yorùbá. Wọ́n gbá wọ́n ẹ̀mí ọmọ Yorùbá kan báyìí, ó jẹ wọ́n lójú, ó jẹ wọ́n lógún. Mọ̀ sí mọ̀ sínú mọ̀ síkùn. Wọ́n tún ti kọ́ wa béèyàn ṣe ń ṣègbéyàwó ńlẹ̀ Yorùbá, kódà béèyàn ṣe é pínkún. Judgement yìí kọ́ wa irú ìyàwó tí gbogbo àwọn tó support irú judgement yìí tọ́lọ́hún ṣe fọ́mọ wọn, ó wà ní judgement yẹn. Irú ìyá ọkọ tí wọ́n ń gbàdúrà fọ́mọ ọmọ àtọmọ ọmọ, next generation to generation, ó wà ní judgement yẹn. Gbogbo àwọn tó support judgement yìí, judgement yìí ló yẹ kẹ́ ẹ wá máa lò lójoojúmọ́, kẹ́ ẹ máa fi ṣàdúrà fáwọn èèyàn. Ìwọ tó o bá ti fara mọ́ judgement yìí, gbogbo tó wà ní judgement yìí kó sì máa wọnú life àwọn ọmọ rẹ lọ.
Kẹ́ ẹ wá máa ṣe àmì, kẹ́ ẹ máa wà àwọn tí wọ́n máa ṣàmì sí, kí wàá lẹ́ẹ̀ máa bẹ̀rù. Tẹ́ ẹ bá rí ibi tí wọ́n ti máa tà nínú hold up, káwọn èèyàn ṣe lamination ẹ̀ pé this is judgement, ah, this is an everlasting judgement for Yorùbá. Ó yẹ kí àlágbé Yorùbá kí wọ́n lọ wá judgement yìí, kán print ẹ̀, kán laminate ẹ̀, kán gbé sínú ilé, kán wá máa pe àwọn ọmọ wọn láàárọ̀. Tó o bá fẹ́ fẹ́yàwó, according to Sotunbi. Tó tí ìjà bá ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, according to Justice Sotunbi. Bí ẹ bá wọn lọ, Justice Sotunbi, ah, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Judgement yẹn, ẹ máa fi ṣàdúrà. Sẹ́yìn kan bá ti wáyé pé ṣe rí ń ṣe àwọn ìní ẹ pé gbogbo tó wà ní judgement yẹn, Ọlọ́run jẹ́ kí irú judgement yẹn, tó bá jẹ́ pé justice ni, irú justice tó wà ní judgement yẹn kó wọ ìṣẹ̀dá àwọn ọmọ ẹ àti generation to next generation. Sàmì. Ẹ rò pé ìyá yẹn ò ti sàmì ni? Màámi iye sójú bí wọ́n ti sàmì bẹ́ẹ̀ ṣe wọ́n mọ̀ iye sọ yẹn, wọ́n ṣe àmì ni, torí ìyá yẹn ò kí ń wọn kì í fi gbá kan bọ̀ kan mú. Wọ́n máa ń rìn sàn ni. Wọ́n máa ìyá yẹn very straight forward. Tẹ́ ẹ bá ti ń ṣàdúrà fún ọ báyìí, wọ́n máa sàmì ni. Àwọn ò kì í fi gbá kan bọ̀ kan mú o. Àbẹ́ẹ̀rí ni nígbà tó ń sọ fún pé iná jó ṣọ́ọ̀bù tí firefighter Lagos State Fire Service wá ṣiṣẹ́ lójú eré, tí everything wá perfect and the fire was put in order. Ẹ tí ì mọ ibi tí gbogbo ẹ ń lọ ni. Ẹ tí ì mọ ibi tí gbogbo ẹ ń lọ. Ìyẹn is to tame your reaction. Gbogbo àwọn eléyìí náà, is that not enough? Ẹ ti mọ gbàgbọ́n àdúrà látàná ọ̀nà fòfò. Ah, you have really tried. Is it because I supported somebody? Okay, police, go and do your investigation o. I did not direct police to do investigation. Coroner ní police ti ṣe thorough investigation. Ọ̀tán wọ́n bá tún ti jáde tí wọ́n kó lù síta, ibẹ̀ yìí náà lẹ́ ra nkàrà lọ́wọ́ wọn, tẹ́ ń lọ tẹ́ ń gádà ebi tẹ́ ń tọrọ fáwọn ọmọ yín nìyí. Tẹ́ ẹ bá ti rérò lẹ́yìn wọn, ẹ̀yin tẹ́ ń tọrọ nìyí. Ebe yìí náà lẹ́ ń kún campaign ground. Gbogbo tẹ́ ń tọrọ náà rèé ní ń gbélé lọ́wọ́ yìí. Gbogbo tí Nàìjíríà sí gbogbo ilẹ̀ Yorùbá, ọmọ yẹ kọ́ ọmọ Yorùbá mọ̀ ronú o. Ah ah, ẹ̀dẹ̀ pariwo Yorùbá nation, Igbo ń problem wa, Hausa ń problem wa. Thank you for this judgment. Thank you for creating awareness. Thank you for opening our eyes. Thank you. Àwa náà ti ń rò látijọ́ yìí, sáwọn ọmọ àwọn ọmọ ìsàn yìí, àwọn ọmọ ìdí wẹ́wẹ́wẹ́ yìí, sáwọn là ń bájà ni, sáwọn náà ń dínà gbogbo tí ń lọ ni. Judgement wájú clear fún wa wípé kò sí impediment kankan bì kan. Judgement wá jẹ́ kí everything clear. Lagos State government, Governor Baba sanwó tó ń ẹ̀rí pé àwọn eléyìí sanwó, wọ́n sanjọ́, kò sí nǹkan san. Ah, my pointing amphi governor, wọ́n nà ká sí judgement yẹn ni pé this judgement, this judgement, ẹ mọ̀ káwọn ọmọ ń nà ká dáadáa. Governor tó dáa, ta lẹ gbé sójú fọ́nrán yìí? Kábíyèsí o, kábíyèsí o. Gbogbo àwọn ọba lẹ́kọ̀ọ́ pátápátá, inú wọn ò dùn pé Mohbad kú. Gbogbo wọn, Yorùbá ni Mohbad. Àwọn ọba wa wò pé, ah, irú nǹkan bẹ́ẹ̀ ò gbọdọ̀ máa ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá. To all the traditional rulers in Lagos State, thank you. The governors, the commissioners, the House of Rep members, the senators, the State House of Assembly members, all of you, we thank you. Ta ni ó sọ pé ẹ ṣe dáadáa? Gbogbo justice tó wà nínú judgement pátápátá, àwọn ọmọ yín náà, irú justice báyìí wọ́n gbà ó. Gbogbo tó wà, every spirit of this justice, of this judgement, ó máa wọ ìṣẹ̀dá generation to generation àwọn gbogbo ẹgbẹ́ gbogbo yín lọ. Àwọn judgement tó dáa báyìí, ẹ máa bá sọ fún ọkọ máa sàmí ni o, àdúrà rẹ o. Ẹ tó bá wá mí pé òun ò eléyìí ṣàdúrà tó dáa, èmi ò mọ̀ tẹ́ tó ń fẹ́ o, èmi ò mọ̀ tẹ́ tó ń fẹ́ o. Kábíyèsí o, Wọ́n gbìyànjú fún wa. Kódà àwọn gan wọ́n sọ fún ẹ investigate. Àwọn ò fẹ́ gbogbo insult tí ń lọ yìí. Investigation dẹ̀ ti coroner dẹ̀ ti bá a yanjú ẹ̀. Sókúnbi ẹ lọ ẹ mọ̀ túmọ̀ orúkọ, ẹ gbọ́ túmọ̀ orúkọ gan. Àwọn ìyá dáadáa. Nigerians, it is your right. Even the military government, IBB kò pa anybody. Ẹ mọ̀ gbàtà tí ẹ mọ̀ orúkọ tó ti ń pa IBB láti jọ yìí. Èèyàn mélòó la IBB ti pa? Èèyàn mélòó la IBB ti sọ pé ẹ don't talk about my regime, don't talk about judgment that came out even under their military government? Gbogbo ẹ̀ askata ẹ̀ ni. Àwọn Sam Falana of this world, àwọn ọmọ refer as government judgment procured midnight ní wọ́n máa pè wọ́n ní commercial judgment ni. Àwọn náà analyse, wọ́n gbẹ́nu sí dáadáa. Àwọn SAN wọ́n analyse àwọn judgment oríṣiríṣi in the past. Ó wá ku ẹ̀yin generation, is our own generation. The youth is your future lo. Ẹ rò pé alọ́ba lẹ́ ń ṣe. Alọ́ba ti sin ọmọ ẹ̀ lákọ̀ọ́kọ́. Ọlọ́run tó la máa dé bíi náà ló ní kẹ́ ẹ wù. Ṣé bó ti gbà gbogbo blame tẹ́ ń fún lẹ́nìí ẹ you are really bury your son, you are really di ó ti sin tẹ́lẹ̀. Ìgbà tá ẹ lóun ló pọ̀ ọmọ ẹ̀ ló ní ẹ̀kọ́ ẹgbẹ́ ẹ investigate. Ẹ rò pé alọ́ba ni. Alọ́ba has nothing to lose. Kò sí èèyàn nínú àwọn ọ̀tá gan mọ̀ wípé bàbá ò ní, wọ́n mọ̀ pé kò lẹ́bi. Kí lẹ́ ń sọ? Àwọn ọ̀tá gan wọ́n mọ̀ pé nǹkan ló pọ̀ ọmọ ẹ̀. A ní cause of death la ní kán bá wa wá, a ní kán bá wa wá cause of after death. Àbí ṣebí cause of death là ń béèrè? Ṣebí ń tọ́pa Mohbad lẹ́ni coroner mọ̀ wá? Ṣé coroner mọ̀ wá kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ikú Mohbad ni? Ń tọ́pa Mohbad là ń wá. What happened 24 hours to his spy? Nǹkan what happened at the moment tó pa ẹ́? Nǹkan béèrè nìyẹn. Ẹ after tó wá kú tán, wọ́n wá gbé lọ A, wọ́n gbé lọ B, wọ́n gbé lọ kínní. Ṣé ara power coroner náà ni? Coroner wa ń sọ fún wa wípé àrí cause of death. Ẹ wá ní coroner ò ṣe dáadáa. Ebi táwọn èèyàn sọ ń coroner ni, ebi tí driver sọ ń coroner ni, ṣé bí tí gbogbo àwọn tó wà nílé sọ ń coroner ni coroner fi dájọ́. Ẹ má sọ ohun tí ò dá o. Ẹ máa bá ń ka every page of that judgment. We shall use it to educate Nigerians, to create awareness. This is who we are as a people. The road to greatness is not by sitting on the fence o. It's not by abject entreaty o. It's not by self-glorification o. It's by making the right investment, and we shall get there. Thank you all. I appreciate you all. 900 pages. Ẹ wo description ìyá Mohbad ni ní tí wọn kàn kọ sínú judgement ni pé ká pé ìyá Mohbad ní kébè ká ló ṣe ọmú ṣìkìṣìkì. Lẹ́yìn yẹn, wọ́n sọ ìyá Mohbad di ọmọ tuntun. Ìyá Mohbad ó di ọmọ tuntun. Ah, àwọn judgement rèé láyé. Ìyá Mohbad gan tó bá jókòó yóò mọ rẹ́rìn ni, yóò àmọ́ ṣépè fún Mohbad. Ebi wọn sọ pé 20 years àná sí mọ́mí. Ebi ni mọ́mí sótún bí sọ pé ìyá dáadáa ni mí. Ìyá dáadáa níyá wa. Ìyá Mohbad ó tó kéèyàn ò gbàlù, kódà ká mú àǹkárá. Ìyá Mohbad ó sì láìkí kó fi okun tinú kó fi gbé tìta, yóò wá dáná fún wa, á jókòó, á jẹun. King White, ẹ kú iṣẹ́, ẹ kú bẹ́ẹ̀ ṣe ṣe. Ọlọ́run á san olúkálùkù lẹ́san. Àbẹ́ẹ̀ rí, ẹ mọ ibi tí ìyá Mohbad wà ní, ẹ mọ ibi tí King White wà ní, ẹ mọ ibi tàdúrà ń gbé ni. Ẹni tó bá mọ ibi táwọn yẹn forí sọlẹ̀ sí, á mọ̀ pé àgbọ́dọ̀ mọ́ gba justice. Kò sí ọ̀dọ̀ tó wà tí ń gbé yẹn, ọ̀dọ̀ ibi téèyàn ti ń gba justice ni. Mo lẹ́ni yẹn, ibi tó ń ṣiṣẹ́ fún, ẹ̀gbọ́n tó ń ṣiṣẹ́ fún. Àà àà àà, wẹnu lẹ̀ wẹnu ọkọ́. I thank you all.
All supporters of Baba Mohbad, I've told you from the onset, this is not for Aloba. We are doing this for ourselves. Tí ò bá ti jẹ́ pé Alọ́ba ni, tó jẹ́ pé ara wa là ń ṣe é fún, the struggle continues. Thank you all.
Hello.
Thank you, Jenna Ishak. Gladiator Miss Julie, please.
Hello.
Hello. Can you allow Keke Kenny to have a go first, please?
Sure, no problem.
But after then you have a go. God bless you. Thank you, Miss Johnny. Gladiator Keke Kenny, please go on. Thank you.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo. Ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé. Ìgbà tí wọ́n ní bàbá Mohbad wrong láti sin ọmọ nígbà tí wọ́n gbọ́mọ dé police station, tí police ò fún wọn ní police report purposely, wọ́n purposely má fún wọn ní police report ni torí kó lọ sí ọmọ. Ó tún dé mortuary, wọ́n ti débẹ̀, wọ́n purposely má fún wọ́n purposely má gbọmọ lọ́wọ́ ẹ̀ náà ni ní mortuary. But now ló fi lọ sin ọmọ, ló fi ní káwọn yẹn lọ sin ọmọ. Okay, now adájọ́ wa sọ wípé ó jẹ̀bi tó fi lọ sin ọmọ, irú ọmọ báyẹn àti irú condition tí wọ́n gbé sílẹ̀, because now.
Adájọ́ kọ́ o, adájọ́ kọ́ o, ẹ má Adájọ́ kọ́ o.
Táwa ló táwa ni.
Àwọn táwọn adájọ́ tí wọ́n lè pè yín ládájọ́ fún yín kẹgbà. Adájọ́ kọ́.
Kò yé mi, mi ò tí
Adájọ́ kọ́, nítorí ẹ̀ pé
He's just being sarcastic. I continue.
Mọ́mí kéèké Kenny.
Ma.
Ṣọ́ọ̀tẹ̀ yẹ kí adájọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá Mohbad kó lọ sí Mohbad. Ikú tó pa Mohbad, adájọ́ gbẹ.
Ayé Sótóbi ti bàjẹ́ sẹ́ẹ̀. Kó wá lọ, kó lọ gbé, kó lọ sìn. Kí Sótóbi fún ara ẹ̀ kó lọ gbé Mohbad kó lọ sìn. Èmi kan tó wá nìyẹn. Kó bọ́ aṣọ ẹ̀ sílẹ̀, kó lọ gbé Mohbad ní mọ́ṣúárì, kó kú lọ sìn fún ara ẹ̀. Kó má wulẹ̀ dúró de bàbá Mohbad. Kó gbé, kó mú shovel, kó mú bíríkì, kó mú kinní, kó lọ fi sìn fún ara ẹ̀. Dey play, ó ń play ní ẹ filẹ̀. Continue, Kékeré Kenny, please.
Èmi believe pé ilé ayé yìí, téèyàn kan bá wà tó ṣe nǹkan tí ò dáa, tó wrong, tó ṣe nǹkan tó wrong, mo believe pé ó yẹ kí ìwọ tó fẹ́ sọ fún yín pé wrong yẹn, mo believe pé ó yẹ kó lè correct ẹ̀ torí ọjọ́ mi àti torí àwọn tán bá wà ní surroundings yẹn. Kí wá ibo wá ní woman yẹn sọ wípé ó yẹ kí bàbá Mohbad gbé ọmọ sí, because ó yẹ kó lè correct ẹ̀. Àbí nǹkan tí mo sọ tí yẹ yín? Correction wo ló fún, ló fi sílẹ̀ wípé ó yẹ kí bàbá ṣe ṣe?
Ó yẹ kí bàbá Mohbad lọ tẹ sórí bẹ́ẹ̀dì ní kó wá máa wú lójú. Nǹkan correction tí ó yẹ kó fún wọn nìyẹn.
Àwọn ṣùgbọ́n àwọn ọ̀sẹ̀ tó lọ jù. Imagine ìyá Mohbad tó fọmọ sílẹ̀ láti ọmọ yẹn, wọ́n ní because ṣe mọ̀ pé 6 years náà máa ń bẹ̀rẹ̀ school ní Nàìjíríà. Ọmọ yẹn ò tí pé 6 years tó fi já ọmọ sílẹ̀, tó ti dókó lọ after 15 years àná sí mọ́mí. Ṣé ẹ mọ̀ pé n tó ń dun ọmọ yẹn, òun lọmọ yẹn fi kọrin? Èèyàn kọ́kọ́ ló ń sọ pé kókó sọ bẹ́ẹ̀. N tó ń dùn kí èèyàn wà nílé ayé kó ní gbogbo owó ilé ayé yìí gan, àwọn nǹkan kan wà táwa òbí tí o bá ṣe fún ọmọ, má rò bí pé bóyá ó kúrò lọ́kàn ọmọ. Yes, ọmọ ọba máa happy pẹ̀lú ẹ̀, kó máa ṣe pẹ̀lú ẹ̀. That's the reason why tó fi máa ń sọ pé ẹ máa ṣe dáadáa. Even ọmọ téèyàn bínú gan, kéèyàn hùwà tó dáa pẹ̀lú ẹ̀, torí gbogbo nǹkan ló máa wà nínú memory ọmọ. N tí Mohbad sọ yẹn wípé 10 years àná sí mọ́mí, ó wà nínú nǹkan tó dùn nínú ilé ayé ẹ̀ pé ṣó yẹ kí ìyá òun lọ́rú ẹ̀. Woman yìí wá dìde nísìn, ó wá ń sọ fún ìyá bẹ́ẹ̀ yẹn pé ìyá dáadáa ni. Ah, ẹ má jẹ́ ká tún blame ẹ̀ náà, because irú ìyá Ni ó sọ pé irú ìyá kan dà, torí tóun náà bá ṣerú ìyá bẹ́ẹ̀, kò ní akọ́lé di èèyàn kan wípé ó ṣe dáadáa, ó mọ̀ fún dànsákì. Bẹ́ẹ̀ ni, ẹ rí pé ìyá Mohbad, gbogbo eré tó ń sá káàkiri tí gbogbo wa fi ń wò pé kò normal, kò normal, nǹkan kan tí ìyàwó ọmọ rẹ̀ ṣe kò normal, kò normal. Ẹ má gbàgbé irú ẹ̀dá tó jẹ́ òun ni irú ẹ̀dá tí ìyàwó ọmọ jẹ́ ló fi ń sáré tẹ̀lé kiri. Àwa ò rí bẹ́ẹ̀. Àwa tá a bá ń sọ wípé kò yẹ, kò yẹ kó rí bẹ́ẹ̀ yìí, kò yẹ kó rí báyìí, àrí bẹ́ẹ̀ la fi ń wò wípé obìnrin yìí kò ṣe dáadáa. Àbẹ́ni tó sọ pé ó ṣe dáadáa, irú ẹ̀dá tó ń gan jẹ́ nìyẹn. Ẹ kò sí wàhálà, ó dáa bẹ́ẹ̀ náà. Gbogbo àwọn tó kù nínú Ìkòròdú wọn yẹn àbí tó kù nínú Èkó wọn yẹn, àwọn ni kọ́mọ́ sàfara, torí wọ́n ní ọ̀run ń jábọ̀. Kì í ṣe problem èèyàn kan, problem everybody ni. Ìyẹn everybody, àwọn tán bá jọ wà nínú ibẹ̀ ni o. Because wọ́n ní arọ tí ò bá, arọ tí ò lẹ́sẹ̀, àbí òun náà ṣe máa sọ, òun ni ogun máa ń bá. Àbárọ tí ò bá ṣe kinní kan lógun máa ń ṣe kinní kan fún. Irú eléyìí tí wọ́n ń dá yìí náà nísìnyìí, mo believe pé a lot of people náà tán ń gbé nínú irú ibẹ̀ yẹn, ó yẹ kán ti máa forí ara wọn fi máa rò náà tí wọn bá ti ń ṣe ọmọ Ìkòròdú and Lagos and Ìkòròdú and ibo ni Wùmí ti wá yẹn náà. Wọ́n ní àparapọ̀ ní gbogbo wọn. Wọ́n ní kankan náà.
Ẹ̀pẹ́.
Ẹ̀pẹ́. Ẹ̀pẹ́ parapọ̀ mọ́ Kòròdú mẹ́kọ̀ọ́ mọ́ gbogbo ẹ̀ náà ni wọ́n láparapọ̀ ni wọ́n. Ṣe ti rí nísìn, ẹ̀yin tẹ́ ẹ̀ kí ń ṣọmọ bẹ̀, tí àwọn bàbá yín wá láti ibì kan, àbáwọn ìyá yín wá láti ibì kan, ẹ̀yin ní kẹ́ mọ́ ṣàfara. Torí bí wọ́n ṣe dárú eléyìí lẹ́nu, bẹ́ẹ̀ wọ́n ṣe dá tí náà lọ́la o. Bí wọ́n ṣe dá yìí náà wọ́n ṣe dá fún yín lọ́la o. Ẹ̀yin ní kẹ́ mọ́ jókòó tẹ́tẹ́rẹ́. Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kémi ríru eléyìí, because but tèmi bá gbọ́rú eléyìí tí mo màá ti tètè wá èèkan kejì, because arọ tí ò gbọ́n náà ní kí náà ṣe ń pè máa ń mú lógún máa ń mú, because bọ́n ṣe fẹ́ ṣe òun náà ti ṣe yìí. Wọ́n dẹ̀ sọ́kò wá lójú, wọ́n sọ́kò gbogbo everybody lójú bí ìgbà tó yẹ pé àwọn á ṣe àṣegbé, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Kí lẹ́ anybody fẹ́ ṣe? Ṣe bójú wa ń bíbà náà ni láti gbé gbọ́ pé wọ́n láwọn ó talẹ̀ iye kan, àwọn fi ṣe kinní kan, wọ́n dẹ̀ fi ṣe, wọ́n fi ṣe, wọ́n lẹ̀ wọ́n ta lẹ̀ ọ̀hún, wọ́n fi eléyìí kan jáde náà, ó ní station settle, no talkie talkie kankan mọ́, ti settle, wọ́n ti gbé sí i. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ náà. Gbogbo ohun tí wọ́n sọ, kò sí kan tí wọ́n sọ tí ò rí bẹ́ẹ̀ àbí tí ò ṣẹ, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ó dáa gan-an, ó dáa gan-an ni. Ṣé ìjọ́ kìíní àná nígbà tí bàbá ń sọ wípé àwọn ní ọba aládùúgbò àwọn náà, àwọn náà lọ́ba, wípé Mohbad kó máa bọ̀ wá káwọn jọ lọ bọ́ba àwọn, káwọn lọ lọ gbẹ́jọ́ lọ. That means orí ọmọ yẹn, lẹ́dọ̀ ọmọ yẹn gan ti mọ̀ wípé òun ò fẹ́ rìnrìn lásán ni, ìrìn tóun fi rìn lọ ọ̀dọ̀ ọ̀rọ̀ àwọn ọba bíi eléyìí tó jẹ́ pé irọ́ wọn ò gbé láwọn lọ́wọ́, àbí wọ́n tiẹ̀ láwọn bóde gan ni, àbí wọ́n dojú tàwọn náà ní at the end of the day. Ó better kóun fi há oúnjẹ fáwọn ará àdúgbò tí wọ́n ò róúnjẹ jẹ. Mo believe pé ẹ understand mi.
Yes, I
Lẹ́gbẹ̀ẹ́ ọmọ yẹn, ó ti rí bẹ́ẹ̀.
Yes, now.
Ló fi wò wípé èyí tóun ṣe, tóun fi gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ọba rí dáadáa, ó better kóun fi time yẹn instead kóun waste ẹ̀ láti lọ fi lọ. No, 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 no. Ah. And lọ́jọ́ náà lọ́hùn, but because kìíní yẹn, bàbá ń wò wípé, ah, prevention is better than cure. Tó bá jẹ́ pé ọmọ ìbá tẹ̀lé wọn lọ́jọ́ náà lọ́hùn lọ sọ́dọ̀ àwọn arábí, bóyá wọn ò bá rí ẹ̀pù ṣe, láì mọ̀ wípé kò sí nǹkan kan táwọn people yẹn ń ṣe gan. Kàkà bẹ́ẹ̀ gan, wọ́n tún dójú tì wọ́n ni. Ṣé òun kọ́ ló wá ṣẹlẹ̀ yìí? Òun ló wá ṣẹlẹ̀ yìí.
Bàbá ò ní láti bínú. Ó yẹ kí nísìn, ó yẹ kí wọ́n ti gba gbogbo ẹ̀ nísìn kan ti rò wípé, ah, ọmọ náà gan tó hùwà gbogbo wà tó hù, kán mọ fi yá Ọlọ́run wípé àṣọ yọ́ lọ́run. Gbogbo ìwà tọmọ yẹn wù ó yọ́ lọ́run. Ẹ kò sí wàhálà. Òjò tó ká aṣọ lọ lórí kọ́ni àwọn tán kó tiwọn lọ́wọ́ káwọn náà bá ṣàfara.
Kọ́ mọ́ ṣàfihàn ni o.
Bẹ́ẹ̀ ni, Wùmí, wọ́n ní ìyàwó rere ni ẹ́.
Hey, best wife of the year according to Sotobi.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún Wùmí.
Èmi gan máa pàtẹ́wọ́ fún bí. Wọ́n ní kí Maye Sotobi kó ṣe invest, kó examine àwọn witnesses, kó come out with recommendation. Moral assessment, moral justification ni Sotobi ń ṣe. Ẹ jọ, ṣé ọ̀rọ̀ pé ìyá Mohbad jẹ́ èèyàn gidi àbí kò jẹ́ èèyàn gidi la gbé lọ sọ́dọ̀ Sotobi? Ẹ máa mọ̀ pé apálapá Ísọ̀, ẹsẹ̀ ẹsẹ̀ Jacob ni. Ẹ máa mọ̀ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì ló fọhùn fún Sotobi pé nǹkan báyìí kó wá sọ fún wọn. Àwọn team Wùmí, Sotobi is a former member of team Wùmí. Àwọn team Wùmí gẹ́gẹ́ Sotobi títí ẹ̀gẹ́ ó worst ju tèmi platform lọ. Ọ̀dẹ̀ eléribú.
Mo fẹ́ pè yín sákèésí kan, mi mọ̀ táwọn èèyàn bá rántí ní agboolé ẹ̀ ń bẹ́ẹ̀ náà ni nínú ahóró rẹ̀ lọ́hùn. Wọ́n ní ìgbà kan ka kínní yẹn lọ, wọ́n ní níbibì kan nígbà tí wọ́n ní ọmọ ìkọ́kọ́ wá, kí lorúkọ ẹ̀, Spending, lọ́jọ́ tí wọ́n ló faint bóde, wọ́n lọ́mọ yẹn sọ títí tó sọ̀rọ̀ débi bíi bíríìjì nígbà tí, because woman yìí ó ti gbọ́ ọ̀rọ̀ bíi bíríìjì yìí, ó ti gbọ́ gbogbo ẹ̀.
God bless you. Wọ́n ló pamọ́ lẹ́nu ni.
Wọ́n ló ní ẹ́ òun ò gbọ́ nǹkan tó wí tó kún yẹn tó tún bẹ̀rẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀, tún bẹ̀rẹ̀.
Nítorí kọ́mọ yẹn má bàa lè padà wá sórí ọ̀rọ̀ orí bíríìjì yẹn mọ́. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ ti gbé wò yìí pé ah, àwọn náà wọ́n fẹ́ ní síbí.
Àwọn ni.
Torọ́ ní ìgbà tọ́mọ yẹn máa padà láti wá fẹ́ lóun fẹ́ tọ́rọ̀ yẹn sọ, wọ́n ní yẹn náà bá ṣe bí ẹni tó dákú, wọ́n bá wú, wọ́n bá gbé gidigidigidigidi bóde. Mo bá yìí pé ah, sinimá.
Ó ga o.
Kenny.
Má.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Honestly, àwọn èèyàn tó ń feel bad lórí ọ̀rọ̀ yìí, mo sympathize pẹ̀lú wọn, but I never felt bad. I never felt bad. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, it has been premeditated. Bọ́lọ́run ṣe fẹ́ kó rí ló ṣe rí yẹn. Sanshitu sọ pé ẹ má bínú nǹkan tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí, mo ti débi iṣẹ́, mo fẹ́ wọ ibi iṣẹ́ lọ́sìn ni mo ṣe ní kí n sáré lo ọ̀rọ̀ yín o. Ṣe rí Sanshitu sọ, ó ní pé this case is a novel case. Ó ní novel case ni, everybody all over the world ló ń wò wọ́n. Tẹ bá rántí wípé nígbà tí kí náà ń porúkọ ẹ̀, Pharaoh, nígbà tí Pharaoh bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọmọ Israel, tẹ bá rántí, kì í ṣe pé Pharaoh ló lágídí tó yẹn, kì í ṣe pé ó lágídí, kì í ṣe pé òun ló lágídí tó yẹn, kì í ṣe pé òun láti hùwà tó wù pé àwọn ọmọ Israel ò ní lọ tí gbogbo wọn fi rún yẹn.
Ọlọ́run ló ṣí àyà.
Òun kọ́.
Ọlọ́run ló ṣí àyà ìlú.
Ẹ lọ Bible dáadáa, Ọlọ́run ṣe ní àyà lè.
Bẹ́ẹ̀ni.
Pharaoh kọ́. Pharaoh is not that wicked. Ọlọ́run fẹ́ fi agbára ẹ̀ hàn lára Pharaoh ni. Ṣẹ́rí àwọn eléyìí, The thing is, tẹ́bá that Apostle Joshua Selman said ipe any situation tá a bá wà láyé, ó ní ká padà lọ sínú Bible. Ó ní gbogbo "I saw a dream, I have a vision", ó ní gbogbo ẹ̀ máa ń fail. Ó ní but as it is written pé kò kí ń fail. Ẹ jẹ́ ká padà lọ sínú Bible. Ó ní pé ẹ mo máa ti gbàgbé o. Ó ní nífẹ̀ẹ́, ó ní fífi ọwọ́ sowọ́pọ̀, ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Nǹkan tí Bible sọ nìyẹn. Ní fífi ọwọ́ sowọ́pọ̀, Ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Ṣé mo pé gbogbo display tó ń ṣe yìí, àwọn kan wà tí iye wọn ò sí tó wò pé wáyé tán ṣe ń bully girl yìí. Ṣé mo pé tó máa jókòó, tó máa wo analysis yẹn, bí ìyá Mohbad ṣe ń fò káàkiri, tó ṣe sọ pé wọ́n ní kóun má ṣọ wá, tó ṣe má ṣọ fake, tí Mohbad ṣe kọ 10 years and no sí mọ́ bí bàbá ẹ̀ ṣe ní 15 years ní. Ṣé mo pé àwọn kan wà ní Canada wà ń bì báyìí tó yẹ pé wọ́n bẹ̀rẹ̀ sí fi one plus two, wọ́n bẹ̀rẹ̀ sí mú pọ̀ pé woman useless ṣá. Wọ́n bẹ̀rẹ̀ sí mú one plus two pọ̀, woman useless ṣá. Ṣe rí fún tó Ṣótóbi láti wá confirm ẹ̀, it is real, ó ti wà glaring, ó wà obvious wípé wọ́n stage ẹ̀ wá ni, and that is the beginning and the end of her career bí ẹni. Wọn ò ní gbọ́ Ṣótóbi mọ́, wọn ò ní gbọ́ mọ́. Ó lè sì wà láyé o, bó wọn ò ní gbọ́ mọ́. Níbi tó ti matter lórí ilẹ̀ ayé, wọn ò ní gbọ́ mọ́. Àfi tó bá yẹ pé gbogbo nǹkan tó sọ yẹn, bó ṣe yẹ kó bó ṣe rí nígbà tó wo gbogbo ẹ̀ tán, bó ṣe fi orí nìyẹn nìkan. Tó bá yẹ pé judgement yẹn is based on òótọ́ àti gbogbo nǹkan tó rí, ìṣẹ̀dá ẹ̀ free. But tí kò bá rí bẹ́ẹ̀, wọn ò ní gbọ́ mọ́, wọn ò ní gbọ́ mọ́. Àyàngbùnrẹ̀, mo mọ ààfin Àyàngbùnrẹ̀ ní Kòròdú. I know them. I know Àyàngbùnrẹ̀ to be ọba oníjẹkújẹ right from day one. Mo mọ dáadáa. Mo mọ Àyàngbùnrẹ̀ dáadáa.
Ìyẹn bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá ẹ̀.
Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn?
Àyàngbùnrẹ̀, the most stupid ọba so ever, Àyàngbùnrẹ̀ ni. Ìgbà tó ti ń sọ̀rọ̀ pọ̀ mọ́ Àyàngbùnrẹ̀ ni o. Kí la rí?
Like father, like daughter.
Kí lẹ sọ?
Thank you very much, General Moschino.
Honestly.
Ẹ mo gbọ́ tó ní látẹ̀bùtẹ́ mẹ́ta.
Ẹ ṣáà ẹ I'm just saying this kí àwọn èèyàn lọ fọkàn wọn balẹ̀. Sí, gbogbo wọn ló wà nínú àtìmọ́lé, gbogbo wọn ti wà nínú àtìmọ́lé. Àwa ò ní síbẹ̀, a lè má tètè gbọ́ nígbà Bíbélì ti sọ pé ní fífọwọ́sowọ́pọ̀, ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Wọn ò ní lọ láì jìyà.
That is it.
So ẹ má yẹ ká bọkàn jẹ́.
Thank you, General Moschino.
Ẹ ṣé mà.
Director Keke Kenny, you can go on and round up your submission.
Ṣe rí, ayé àtijọ́ òun ni Ọlọ́run tiẹ̀ máa ń pẹ́ kó tó mú yàn. Nísìn, ah, private jet ló ń gùn. Ẹ̀sán ẹ̀sán sẹ́yìn, private jet ló ń gùn. Àti pé pàápàá gan ẹgbẹ́ ayé àtijọ́, ní ayé àtijọ́, because gbogbo ẹ̀ ti change, ó ti di 21 century. Tó bá ṣe ṣe nísinsìnyí, àìpẹ́ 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 yìí náà ni ojú gbogbo wa yìí náà ló ti máa jìyà ẹ̀. So kò lè má ṣojú wa, ojú gbogbo wa yìí náà ló máa ṣe. Kọ́lọ́run má sọ pé kò ló ń sọ̀rọ̀. Ìjìyà wọn, ìjìyà oníkálukú ni mo fi máa ń sọ wípé bí bàbá Vengeance ṣe máa ń sọ náà again wípé èyí tó bá lè rù, tó bá ṣe fẹ́ kí ìyẹn ṣe pọ̀ sí, tó bá dẹ̀ ṣe fẹ́ kí dáadáa ẹ náà ṣe pọ̀ sí, òun ni kó o rú o. Wàláì tàlá ìsúnmọ́bì láì làsìláwà oníkálukú wọn wọ́n jẹ́. Ó wá ó dùn mí fún wọn, mò ń sun ẹkún fún wọn because mò ń sun ẹkún fún wọn because mo rí wípé ṣé rí ọ̀rọ̀ Mohbad yìí, ẹlòmíì tí ó kàn tó kàn jáde wá tó wò wípé funfun ni kíní, àmọ́ òun máa bá wọn pè ní dúdú sẹ̀, dúdú lòun máa bá wọn pè sẹ̀. Ọlọ́run ti ṣe, Ọlọ́run sọ pé ó ti ṣe, òun náà ṣetán láti parun pẹ̀lú wọn nìyẹn. Ègbé ni fẹ́ni tó pààyàn, ègbé ni fẹ́ni tó ṣe sábàbí kú fọmọlàkejì ẹ̀. Ọlọ́run má fi mí ṣe sábàbí kú fẹ́yàn, Ọlọ́run má fèèyàn ṣe sábàbí kú fún mi àtàwọn ọmọ mi. Ah, àwọn people yóò tí ì mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn tó kọlù wọn. Ah, eléyìí náà tí mo ti wá rò bíi pé bóyá, ah, kò ní bá wọn pinnu ẹ̀, ó sọ dáadáa, ó ṣe o. Mo ṣàgọ́, mò ń wòran. Ah, àṣọwò gan tiẹ̀ ni ó forí kó gbogbo ẹ̀, ó forí kó. Ẹ wo, mo fẹ́ ṣe gbé o, àṣepamọ́ ló wà, àṣepamọ́ ló wà. Ọlọ́run ti sọ wípé àwọn náà wọ́n kún àwọn tí wọ́n jẹnu ìyà yìí náà ni.
Ìyá oníkálukú ojú gbogbo wa ló máa gbé kò ní sẹ̀yìn wa. Àwọn náà wà nígbà àlọ́ ibì kankan. Ẹ jẹ́ fi yín lẹ̀ kẹ́lòmíì náà sọ̀rọ̀.
Thank you, Gladiator KK Kenny. God bless you for all you do. Gladiator Mrs. Julie, can we have you before we move to Egbon VDM and then we go to General 870 and General Yokoto? Mrs.
Hello, good evening.
Julie,
I'm here. Good evening to everyone.
Good evening, you're welcome.
Well, ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ ká fòyà. Let us lift our spirits up. Ṣé ẹ rí, Ọlọ́run gan sọ pé in everything, let's give thanks to God Almighty. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ lénìí? Like, some of us, we have it already pé there is a possibility because of the position.
Please, Gladiator Satidade, you will speak after Mrs. Julie, please. Sorry.
No problem. Because of the position of the judge and also the position of her father, bàbá ẹ̀ ní ọba. So, and then òun náà, ibi tó ti ń gba salary. But téèyàn bá tiẹ̀ ń ṣe kinní, èèyàn á forí pípé ṣe nǹkan. You gave a judgment. Why are you evaluating the dad? Yeah, that's a slap on everybody's face. You can give your judgment because based on a lot of people tó ń lọ síbẹ̀ yẹn, you can see that she's not even in her right mind. Because they said she was missing all the, I mean, honestly, she's not in her right mind. You can know that this judgment was so rapid and rampant. It was just something that was done urgently. When they saw the speed and the momentum that VDM was going, they knew they had to do something, but they are joking. Ẹ jẹ́ ká máa dúpẹ́. I'm telling you the truth. I have that feeling in me. I'm not going to say too much online. Let's just keep cool. Let's do more codedly and talk less online. Oh no, I'm telling you, do less talking and more on the G. Justice will prevail. Because when you look at this whole case scenario, the whole investigation is zero. No forensic. Lord, I don't even know where to start from. There's no forensic at all. No one, even after, according to what I heard from Miss Rich Grace, there is a 15-hour window kí kó tó get help fún. That is negligence, failure to render emergency care. Even if they do, who are they going to charge for that? The partner. Let's assume pé òun kọ́ ló pa ẹ̀. But the mere fact that he was neglected for almost 15 hours before an acclaimed fake nurse was, that they said came in. So that one alone, it's already a crime. Now, charity, then the sudden inquest without previous notification, that's a red flag. Kò yé yín? That's one red flag. Now, I don't even know. No forensic. Nobody in the household was even indicted, all in the name of not just preventing them from talking, even up to spending that they were still trying to, they initially said they were going to prosecute Spendi and the nurse. I'm 100% sure Spendi ti kí fún wọn pé tẹ́ bá try ẹ̀, àwo máa lu. So they had to retrace their steps. Àwọn tá à ń wo kínní, we're not stupid. I'm not a law or whatever person, but this is simple arithmetic. Simple. You can view stuff and pick points and just let it flow because we've been on it from the very first day. So we know everything going on. And I will never believe that in 2023, let's go back, there will be someone that buy and there will be no forensics, no phone forensics. Even the one that was done, oh, no, it's really puzzling. Oh, no, I mean, it's sad, but deep inside me, I know something great is about to happen. And the one that will happen will never, they will never be able to wọn ní lè ti curtain yẹn báyìí. It's going to be exposed to the whole world. And they will not be able to, and they will have no choice. They will have no choice. They'll be so shameful and have no choice but to do the needful. Let's continue to keep our spirit high, and then, you know, and then to the insult upon injury, all those good accolades to the people that don't deserve it. And now let's send a warning to them. Baba Mohbad, they cannot do you jack. Don't let anyone scare you by saying that they will prosecute you for bearing, I mean, for doing what is your fatherly responsibility. That is all gimmick. Don't worry. Wọn lè ṣe jack. They cannot do you a jack. All that one is mouse. Let them try it. Then they will know that people are really, really upset. You know, so they can say it, they will never act on it. You know, thank you, everyone.
Thanks so much, Gladiator Miss Julie, for that wonderful one. Please, can we quickly have Gladiator Sati Dadi, if she's there, before we move to General Yeti 70?
Yeti 70 again?
No, let's have you, Sati Dadi. Let's have you, sir.
Rafejas. I greet everybody. Thank God for where we are today. Before I talk, sarcasm, some Yorùbá sọ̀rọ̀. Wọ́n ní amúkùn wọlẹ̀ fún Sanwó-Olú. A rò pé máa surprise wa lénìí ni o, but a mọ̀ pé the same place ibi tán korí sí náà náà korí sí. Ń gbépùn náà ń gbépùn náà kò sì yà wá lẹ́nu. Ó ṣẹlẹ̀ nínú Bíbélì tí wọ́n ní dá Bárábà sílẹ̀ ńgbà yẹn, Nàìjíríà náà dá Bárábà rí wa láti gbòòrò Èkó títí dé gbogbo àgbáyé ni, gbogbo ibi tó dé ní Bárábà ti ń sọ lórí wa. Àwọn èèyàn tó ń ṣe ọba ní àgbáyé, tá a bá worú ìwé tán lórí wa níbí báyìí, irú nǹkan tán gbé dání, so àní retí òótọ́, but náà ni àní jẹ́ kan torí ẹ̀ ni pé kò bóyá Sanwó-Olú bóyá yóò gbóòótọ́ jáde díẹ̀ ni. Lónìí ìgboro wọn àwọn Mohbad sọ̀rọ̀ pé tẹ́ tí wọ́n á lẹ́nu wọ́n kọ sítórì fún wọn pé èèyàn dáadáa nìyá Mohbad. In fact, ní ayé ìgbà kan wọ́n kàn múrú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn.
Best Best mother of the year nìyẹn o, best.
Ẹ́.
Mo ní best mother of the year, ìyá Mohbad.
Ọmọ tí wọ́n pa ẹ́, ọmọ tí wọ́n pa, ó sọ pé 10 years lòun ò fi rí ìyá òun sójú. Wọ́n dẹ̀ tún sọ gan pé ó ju 10 years lọ, pé bí kórin bá lè ní rhythm ló jẹ́ kó sọ pé 10 years yẹn ló jẹ́ kó kọ́sẹ̀ síbẹ̀, pé ìbá sọ pé 15 years ni, but rhythm yẹn lè má wà perfected. And that kind mother you are saying is a good mother, pé irú olórí yín náà ní irú yín náà jẹ́. Mummy Mosino talk before she go. Irú eégún yín ò tún níṣẹ́ nílùú ìmọ̀ ìwọ̀nba iye ìgbà tó bá wù kó jẹ́.
It is so bad. Ó dùn wá ni, kò dẹ̀ tó dùn wá. Ìjà á dẹ̀ máa já lọ ni. Ẹ àròjọ yín fún mọ̀rú èèyàn tẹ́ ẹ tún jẹ́ sí i. It's quite unfortunate that we have a leader of this set of people. People, I heard somebody told me something today. It's quite unfortunate. Tá bá ní ká wo ibi tá a ti wá. Somebody was telling me that, do you think the world power consider Nigeria as a country or as a country of sensible people? That if Nigeria is a sensible people, the caliber of people that are ruling Nigeria supposed to be in jail. And I look back. So what do you expect? In fact, I couldn't answer that person. I couldn't answer that person. Say, look at the pedigree of
Criminals are ruling Nigeria. Criminals are ruling us. Criminals.
Look at the pedigrees of people ruling other countries, world countries. Bring their CV to table and bring Nigeria CV's ruler to table and compare it with. So what do you expect to come from Nigeria? It's very quite unfortunate. And that is just the truth. So what kind of judgment are you expecting from people that, oh my God, this case, see, Mohbad ti sọ pé ó ti pẹ́ tẹ́ tí ń ṣe eléyìí lẹ fi máa ṣàṣemọ́. You are praising Wunmi that supposed to have been in jail since. Come, it's quite unfortunate, but we are not going to relent. We will allow the world to continue to see the kind of useless leaders. Look at what Sotobi read. You are calling Baba Mohbad. Are you not aware that Baba Mohbad took this body to police station? What did police see? Baba Mohbad did not take this body to bury ground straight. But throughout the night, he went to police station, went to mortuary. So where do you expect Baba Mohbad to take the body to? It's quite unfortunate that we will not. I am happy for something. They did not throw away the case. At least they did say we should go to court. We will go to no, with nurse to court. Then all other people, they should not go and sleep. Oh. They shouldn't. They shouldn't at all. Because from nurse, we will continue to invite all of them back. That is what is going to happen. They didn't throw the case away. We are very happy. Eh? We didn't expect more than that. Even the spending and all of them, the way they were trying to perpetrate, and they promised us, don't worry. Immediately we do judgment, we will fly you out of the country. You are not going to do anything. Or highest, we'll give you 6 months. It's going to be a lie. All other people, everybody, from nurse, all of you, nurse will tell us the real Mohbad that he treated. Because Mohbad died on Monday. With all investigation and everything, Mohbad was not alive on Tuesday that you said you went there to see Mohbad. So they will now come and present the Mohbad that was treated. Perez letter is still outside. Perez will not say they did not write that again. Perez said the person they brought was brought in dead, and this person has died more than 3 hours. So you will come and tell the whole world the Mohbad you treated. So in that case, every other person will come back. All of them that are in the house that they are shielding, they don't want them to be exposed. They will come back. Thank God they did not throw the case away. At least one person will go to court. When we get to that court, then we will now try to open things again. See, you people can just think you are wise, but this case has made us wiser. You people are just still behind us. We have done a lot of investigation. You think na only Mohbad go first die? No, no be Mohbad go first die. But this Mohbad own will bring all of you out that you people are not trustworthy. And judgment tẹ́ ẹ dẹ̀ ṣe náà, ẹ ṣe gan o. Irú ẹ̀ lẹ́yìn ló fi gbà, irú ẹ̀ lọ́mọ ọmọ yín yóò ṣẹlẹ̀. Bó ṣe ṣẹlẹ̀ sí Mohbad tẹ́ fi ṣe justice àjọ judgment yìí, bẹ́ẹ̀ ni ó ṣe ṣẹlẹ̀ sí gbogbo yín.
Ẹ̀yin àgbàyà tẹ́ ẹ̀ ní tí oh my God, kò ó bà ní kò bàjẹ́. We are going to get there. General Vengeance, everybody, please let us not relent. We will wait to hear from Baba Aloba. That is the emperor. That is the leader of the team. That is the leader of the team. We will hear from him, his discussion with Sanshitu. Then we stand up to see how we can continue to support. But we are not expecting. Sanwo-Olu should be remembered that we are not expecting something different than what he has given us. We are not disappointed because we know that that is what. After all, nurse will still go to, and they should remember, power transcend. They will leave this regime. Wunmi, all of them, you people should not be happy. Oh, this case, we will still dig it out after your godfather have been brought from up, from up, from middle, all of them will come down. We bring the case up. Anywhere we get it to. This is a criminal case. Criminal case can be, even in 50 years' time, it can be dug out. We will dig it out. So you people should not be happy. If you like, jubilate. You are coming to the court. You are coming to come and answer. You are coming to come and give your own narration. How it happened again. And all the narrations you are giving from all those postcard, abi post television stations and everywhere, will bring everything together. How you say you bring Mohbad to hospital, 20 minutes time, Mohbad come out, they say he's dead. You tell us. How the hospital said you brought somebody, BID, everything. Mohbad died on Monday. Nurse, you said you treated Mohbad on Tuesday at so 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 time. Everything will be brought down. But it's going to be a disgrace to you, Sanwo-Olu, and those other ones that you people, ẹ lè jẹ́ lọ láíláí. We will get to the root of it. General Fejas, I just come up to gear us up again and say well done to everybody. If we have been saying almost the same thing, we have been saying almost the same thing, but we are going to get the justice for Mohbad, and we get the justice for ourselves as well. Thank you very much.
Thank you. Thank you, Sir Tijani. God bless you. Can we have General Yekoto, please? General Yekoto, are you there? All right, go video.
No, sir.
General Yekoto. All right, go on, General Yekoto.
Good afternoon. Good afternoon, everybody. Thank God we are here again. We are trying to look into how we come back together and do what we need to do to unravel the pie of Ilerioluwa. I'm so disappointed. People say they are not disappointed, and I'm so down. If I can feel like this, I felt the pain of Baba Mohbad with all that he has done to stay with the children, to stand with them, to make sure they amount to something in life. And one of them cried, and Shoto became to attack the personality of all this was said to that man to damn his spirit, to I mean, perforate his ego. And I've thought about it for a long time. And I just asked myself, what do human being want? Everywhere Joseph Aloba look into in Lagos State was really, please go sit down. Everywhere that he looked into for help, everyone keep bashing him for doing his role. Then Darusha said Mohbad was smelly.
And he placed some things to embalm him. Baba Aloba was told that Mohbad was sick, not that Mohbad was spied. Out of that, he doesn't know which one to do. He take the body and take it to police station. Instead of police to start from where the man stopped, they refused to take the body. They never even check if they brought a goat. And this is people that they pay with people, I mean, our hard-earned money, our taxes, to protect Nigerians, to maintain law and order. They don't do that. The magistrate, the Shotobi, did not see all that and make correction to you. But go ahead to denigrate, to tell Baba Mohbad that if a woman leave you, throw away your children, because that's just what the woman said today. And the woman valued that job, the seat where she was sitting, or she's still sitting, than her soul. She want to protect her job, but deal with the man that lost his son. All the people that came after they brought out the inspector, I mean, sorry, the Attorney General of Lagos State brought it out that they are indicting us and they're spending. You realize that everybody that come with the testimony, they didn't look at it. This is telling me that they have written all these things for over a year. And they have written it when they say they are closing inquest, they are not making mistake. But because Baba Mohbad begged them, they now open again and say, okay, just come and drag you. And then what they have written before, just bring it out. Nothing was done. When I asked someone about how coroner inquest is being done and concluded, I remember someone told me SAN Shittu was supposed to be there to deliberate on people to indict. Was SAN Shittu there? And sorry, someone just call me. You know, how all these things come together, how the woman quickly sit down in a week and bring and write and all this. How many people here in America, when you are going to write this type of report, do you know that ordinary citizen will be there? Everything they have thought about, the people that come to inquest have talked about, they are going to read it and deliberate on who to indict. How many people was with this woman when she was writing her reports? They deliberately are making it so that they can kill the morale of Baba Mohbad, so that Mohbad will just go and be buried and nothing come out. First thing was they never knew that we are going to stand and say, this inquest that you want to use and delay this case, you are going to finish it. If she said, if I can remember, she said, I want to go for vacations. She went on a vacation to resume this July, I mean June. If she has not written it, how come? Did she write it during her vacation? And she write 900 pages by herself and she typed it. You know, sometimes I just look at how Nigerians treated Nigerians without no empathy, without no love, without no care. As far as there's money involved, they take the money and do the shit. I believe with SAN Shittu in our train. I pray and I tell God, help us take this case out of Lagos State. Whatever they want to do, help us take this case out of Lagos State from the reach of these people, these evil people, evil king, evil governor, Evil magistrate, everybody evil. We are pray to God to help us take this case out of Southwest. I want an Hausa man to deliberate upon this thing, so that with all the evidences that come out in Corona that Magistrate Shotobi want to throw under the carpet, the Hausa man, the Hausa magistrate, the Hausa judge, everyone Hausa, come and look at it and tell us if Baba Mohbad is wrong. And that's where I'm looking at this case, and I'm still praying to God to do just that. Until the next time we are going to sit down and, I mean, fashion a way forward to know where we are going. To know where we are going on this case. They have not heard the last. They said we have more evidence, they will record the people. But the evidence that was in the court, they never used it because those people, those evidences are not evidence enough. So my prayer, what I would say is that I'm waiting for the next action from Baba and Sanshitu. That will take us to where we want to go. And I pray that Sanshitu, when you're going to file your appeal, let it be outside Lagos State. Don't let it be these evil people. They have sold the land of 500 million that they want to use and do this case. Let us come out and let them be disgraced. Thank you, General Vengeance. Let me mute my mic. Good evening, Mommy Detola Aduke Kale. I'll mute my mic for the next person to talk. Bobby DM, I hope you are the next person.
Good evening. Good evening, everyone. Ìgbà wọ́n ti ṣòdóró Mohbad ló fi kọrin. Because I don't get it now. Magistrate ń blame Mr. Ọlọ́ba pé wọ́n ṣe pé wọ́n ń blame wọn pọ́n tètè sọmọ. Wọ́n rí wọn níjọ́ tó ń sin wọ́n. Àwa èèyàn láṣẹ pariwo pé kọ́ exhume wọ́n máa sọ kọ́kàn wọ́n dìde kọ́ sọ pé kò yẹ kọ́ tì sí in that man, as in, ó ṣe wá jẹ́ ǹsìn lọ́sẹ̀ àwọn náà ṣe wá ń sọ èdè àwọn anti-justice pé bàbá ló tètè sọmọ. Àwọn people ìburú o. At what point lọ́sẹ̀ ríro? Torí as far as I'm concerned, àwa la pariwo, àwọn èèyàn la pariwo, àwọn masses la pariwo pé àánú wọn lè síbẹ̀, wọ́n gbọ́dọ̀ wo kó ṣe autopsy. Wọn ò ṣe anything now. Àmọ́ ìgbà tó take wọn kankan tó dá wa lóhùn nísìnyí ẹ lẹ wá ń refer sí. Ṣé wọ́n rò pé orí ọ̀hún, ṣé orí wọn ò pé ni? Wọn ò mọ nǹkan tó ń sọ ni. Ìgbà o, ìgbà tó wá parí ọ̀rọ̀ ẹ tí wàá fẹ́ shut àwọn èèyàn up. Who does that ní century? Anybody máa sọ̀rọ̀ lórí social media because they can be charged for cyber bullying.
That is the most hilarious part.
Ibi tó bí mi nínú nìyẹn.
That is the most hilarious part.
People talking now.
Wọn ò tí mọ anything. Ó ṣe bẹ̀rẹ̀ ni. Wọn ò tí mọ anything, to be sincere. Wọn ò mọ anything.
So unstylish sọ fún mi.
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ni wọ́n, ọ̀dẹ̀.
Tó bẹ̀rẹ̀ dákẹ́.
Òun lè fi máa mọ̀ pé iṣẹ́ Wùmí ló wá jẹ́ nìyẹn sẹ́.
Unstylish sọ fún Very Dark Man pé kó stop nǹkan tó ń ṣe, right?
Wá jẹ́ iṣẹ́ Wùmí ni. Ó wá jẹ́ iṣẹ́ Wùmí ni. Ó dẹ̀ ti ṣiṣẹ́ jẹ́. Ó ti ṣiṣẹ́ jẹ́. Orí òkú.
Country ibẹ̀ yẹn gangan ló bí nínú jù pé ká tún máa sọ̀rọ̀ ẹ fún wa ní nǹkan tí kò tẹ́ wa lọ́rùn. Tẹ́ bá fún yàn ní ìdájọ́ tí kò tẹ́ lọ́rùn, yàn ní right láti sọ̀rọ̀ náà. Báwo lẹ ṣe
Ẹ sọ fún pé kó wá lock social media, kó wá lock ẹ̀ down. Kó wá lock social media down.
Who does that? Kó ká dákẹ́ nǹkan tẹ́ sọ yẹn náà ni láì ṣe pé a wà láyé ológun.
Idiot.
I don't even get ayé ológun gan ṣó lè tó yìí.
Ẹ̀yin ológun gan, ká ní social media ti wà sophisticated like this, wọ́n á gbé ẹ̀mí ológun gbéná, wọ́n á gbé ẹ̀mí ológun, wọ́n á gbé ẹ̀mí ẹ̀gbóná. Nonsense.
Well, wọ́n ti ní hope according to nǹkan tí Sanshitu sọ, even though mo mọ̀ pé etiquette iṣẹ́ wọn, mo understand it torí most people ti misunderstand the role. That is the etiquette of the job. Wọn ò lè sọ̀rọ̀ anyhow nǹkan tó bá sọ, but the end, the last part tó sọ tẹ́mi appreciate. Àwọn náà sọ pé wọn ì ṣe investigation kankan, which is true. So hope ṣì wà Sama Shitu investigation ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ni, wọn ò ṣe anything according to Sanshitu. Nǹkan tó sọ last nìyẹn, which is true, torí mi ò rí ibi wọn ò ṣe any investigation.
Yẹn lèmi dì mú. Gbogbo ìbẹ̀rẹ̀ tó sọ̀rọ̀ yẹn, ó normal, that's the etiquette of the job. Wọn ò lè tako nǹkan tó normal thing ní bó ṣe máa sọ náà lọ ṣe sọ yẹn. But SAN Shittu gan realize pé àìtí ṣe ní investigation. So gbogbo àwọn tó ń yọ̀, wọ́n ń ṣeré ni o. Justice shall prevail. Wọ́n ń ṣeré ni. Tá a bá dé high court, wọn ò lè prosecute nurse nìkan. No, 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 no. Ládùúrú gbogbo nǹkan tó wà ń ta evidence, gbogbo nǹkan tó ń sọ ní coroner inquest, even nǹkan kan tiẹ̀ máa lo nǹkan tó wà lórí social media, gbogbo èyí tó sọ ní coroner inquest ńkọ́? Níbo ló fẹ́ da gbogbo yẹn sí? Tẹ̀wá tẹ̀wá, ó ti pẹ́ tó ti ń pariwo pé negligence ló fẹ́ pin ẹ̀ mọ́. Níbo sí níbo? Ta ni nọ́ọ̀sì treat? Ó ti pẹ́, àwa ti mọ̀ pé nǹkan tó ń gbé bọ̀ nìyẹn.
Negligence as a result of paracetamol injection and anti-tetanus anaphylactic Paracetamol and anti-tetanus.
Egbò kékeré yẹn. Àwa ń pọ́n ṣẹpẹtẹ́rì ṣàṣàǹgẹ̀lẹ̀, àwa ń pọ́n yẹn lé ìyá dáadáa. Òun náà jẹ́ máa rò pé
Ìyá alálùbáríkà.
Àwítọ́ wá ní wùmí.
Ẹgbẹ́ VDM, ẹ má bínú. Let me tell you something now. If you know you want to become ìyá alálùbáríkà, if you know there is a tested and verified way to become ìyá alálùbáríkà in this life, just make sure that o bímọ, tó bá ti bímọ, go and share your kpekus with the next neighbor. After you have done that, pack out of your husband house for 15 years without looking back. After you have done that, wait until something unfortunate happen to that your child, And start lobbying with the killer of that child. Before you say Jack Robinson will win Shotobi Award of Iya Alalubarika. That is the pathway to become Iya Alalubarika in Shotobi's award. Now, if you want to be a best wife, very simple. Just make sure you are staying in your matrimonial home for 3 days and you are spending the remaining days of the month in a hotel. Make sure you keep fighting your husband, threatening him that you are going to buy him. And make sure at the end of the day, you went out, you fornicated, and you brought a pregnancy that is not his own and pin it on him. Make sure that you refuse, you must not give the placenta of that boy or of that child when you deliver to that your husband family. Make sure that you also make sure that you buy that husband. And as soon as you buy that husband, don't forget to get juju's cloth. Cloth with juju to throw into your husband grave. That is how to win award of Ìyàwó Alálùbáríkà in Shotobi's word. I just say make I help you in life o. Because some of you, I know say na every day you dey talk say God make me Alálùbáríkà, God make me Alálùbáríkà. It's not too difficult o. Those are the things you must do to become Alálùbáríkà.
Magistrate
Ayé Shotobi ti ta.
Even wọn kọ́ tiẹ̀ má rí gbogbo ibi tí wọ́n tiẹ̀ má rí gbogbo ibi tí Wùnmí ti ń rọ fáńdù Mohbad níbi tó ti ń jà pẹ̀lú ṣebí pẹ̀lú testimony driver, àbí driver ṣàṣọ ó rọ fáńdù ẹ̀, ó já ṣènà rẹ̀. Kọ́ tiẹ̀ má rí gbogbo yẹn, kọ́ tiẹ̀ má gbọ́ gbogbo yẹn. Ṣé ẹ rántí pé nígbà tó first time tó kọ́ lọ sí coroner inquest, wọn ò rí bó ṣe ń takò bàbá ọjọ́ tó ń bá bàbá ọkọ ẹ̀ sọ̀rọ̀? Ṣé irú ọmọ yẹn wọ́n ti rí pàṣà ni?
No, alálùbáríkà ni o.
Ó ṣe ó wùwà òṣì yẹn lójú wọn tó ń sọ pé bàbá ń gbóbìnrin wálé wọn, ṣé wọ́n ti rí ó wùwà yẹn lójú wọn pé driver wọn máa wà, k'anybody máa wà, ṣé
Báwo alálùbáríkà ṣe máa ń ṣe nìyẹn sẹ́? Bí àwọn alálùbáríkà ṣe máa ń ṣe nìyẹn lọ́dọ̀ Lọ́dọ̀ Ṣótóbi, ìyàwó alálùbáríkà ló máa ń ṣe bẹ́ẹ̀ according to Shotobi's word.
ọmọ gidi máa ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Vengeance, vengeance, bí Wùnmí ṣe jẹ́ ọmọ alálùbáríkà tó, tí Ṣótóbi ṣe tọrọ ẹ̀ tó, lágbára Ọlọ́run, irú ẹ̀ lálùbáríkà lọ́kùnrin, ó máa jẹ́ ó máa jọ́kọ ọmọ ẹ̀.
Àṣẹ.
Irú ẹ̀ lálùbáríkà lóbìnrin, ó máa jọ́kọ ọmọ ẹ̀.
Àṣẹ.
Ẹ kalẹ́ mà, ẹ jọ, ìgbà wo ni judge sọ pé ọmọ alálùbáríkà ni Black Widow?
Ah.
Oníyàwó gidi ni pé beautiful wife.
When did she say that?
During the recommendations when she was concluding on the report.
Bẹ́ẹ̀ ni Mummy Detola.
I was in court.
They said when he was reading the first paragraph of those things, he was praising all of them.
He said she was very
She didn't say that. He did not say that. The judge did not say that.
Are you sure?
Wọ́n sọ pé ìyàwó gidi ni. Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n bá wí fún bá sọ
Adetola, can you summarize what the court, what
Wọ́n bá wí fún negligence.
Mummy, ẹ jẹ́ bá wa sọ́mà.
Ẹ jẹ́ sáré bá summarize kan tí magistrate sọ as part of the recommendation.
Ẹ má bínú, ẹ káalẹ́ everybody, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ káalẹ́.
Ibi tí mo wà ariwo wà ń bẹ̀ náà, but I'm just interested in what we're talking about. I was in the 17 witnesses submissions. Nínú 17 yẹn, àwọn méjì ò wà important, which is the not that àwọn ò wà important. Wọ́n buttress lórí àwọn méjì, which is the ọlọ́pàá méjì. But for Baba Mohbad, she said ipe bí ìgbà tí èèyàn bá sọ pé bọ́ ṣe tètè lọ sí ó affect justice ti Baba Mohbad nìyẹn. He wasn't faulted because he made an effort.
Orí òpè.
Kí lẹ wí?
Mo lọ magistrate náà pé.
Baba Mohbad made the effort. He took Mohbad to the hospital and went from there to go and he wanted to get a police report, but he was denied of both.
Did he say?
So for me, personally, No.
Did she say that, please? Did she say that?
I'm telling you my thing. Nǹkan tó ń sọ nìyẹn. Ipe wọn bá ti má sáré lọ bury ẹ̀.
Kò sọ pé wọ́n deny ìgbà bàbá Mohbad on serious elements ni.
Ṣó ti yé yín? Àní ṣe bẹ́ẹ̀ èmi ni èmi mò ń sọ fún yín, èmi ń sọ fún yín pé òun sọ yí pé bàbá bí ó point fault bàbá Mohbad out lójú ara ẹ̀ wípé bàbá Mohbad tètè lọ bury ọmọ.
Ó náà mo sọ lórí òpè.
Ká ní wọn tètè ẹ máa gbọ́, ẹ dúró náà, vengeance ipe ká ìsọ tó sọ ní pé tó o bá tètè bury ọmọ, wọ́n lè get some sort of evidences, and I don't understand how they can get any sort of evidences from a person they took to the hospital that was denied the death certificate and a police report. Ọlọ́pàá òṣìṣẹ́ wọn ìyẹn bẹ́ẹ̀. Wọ́n yọ ti baba Mohbad, wọ́n yọ ti Bọ́sẹ̀dé Ṣàṣàmbélé, wọ́n yọ tiẹ̀ náà fún as in negligence, bí ìgbà tí Yorùbá sọ pé there wasn't any proper parental care. Ibi tó yọ méjèèjì sí nìyẹn. For Black Widow, ó sọ pé negligence ẹ̀, ọkọ ẹ̀, ara ẹ̀ ò yá, ò dẹ̀ wá out of your kind of go out of your way ipe okay, ó lóun ò lọ sí hospital, wọn náà dẹ̀ dákẹ́ for months. Ó dákẹ́, you were silent, you didn't say anything. Ó wà nílé, nurse wá, gbogbo nǹkan tó ń ṣe nínú gbogbo nǹkan tó dẹ̀ kà, including Àdúrà, Darosha, nurse yẹn gangan sọ yìí pé gbogbo nǹkan tó ń ṣe fún Mohbad, that girl was there, she saw it, so it wasn't an excuse. And the huge lie is that ibìkan tó ti lọ sọ pé ẹ ìgbà tí Mohbad dé hospital ló kú 15 minutes after. Mohbad ti kú kó tó kúrò nílé. So that was a lie there. Then wọ́n yọ tàwọn ọlọ́pàá fún wọn pé àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn. Wọ́n yọ ti kí lorúkọ ẹ, kí là ń pè, medical kìíní ní Nàìjíríà pé wọ́n bí ìgbà tí wọ́n sọ pé the ambulance, they're not effective, blah blah blah, and they couldn't do anything on Mohbad because he was brought in dead. So Perez and Kuramid could not do any kind of test. Ìyẹn bẹ́ẹ̀. Wọ́n sọ̀rọ̀ social media, wọ́n sọ pé awareness wà, but the false narratives some people were given ipe ó bí ìgbà ó sọ ẹ̀dà ọ̀rọ̀ bí ìgbà tí Yorùbá sọ pé ó obstruct justice. Ṣẹ́rí, bottom line ni pé you and I know with other people pé nǹkan tó ń wù wọ́n ló ń sọ, ló ń ṣe. Ṣó ti yé yín? But I'm happy, and I will say this, at least this thing as it is going is being pinned on the nurse for negligence. Then they talked about the bullying aspect. Sam Larry cannot get off this.
From the way the judge spoke, pé ara nǹkan tó fa, the way they were intimidating and bullying and harassing Mohbad, it wasn't a one-time thing, because ó sọ first one, ó dẹ̀ pé ti club, ó mention tinú kí lorúkọ ẹ̀ náà, ti ibi tó ti ń ṣe fídíò. Mo ṣe mọ àti understand the system. For me personally, èmi ò rí fault lórí bàbá Mohbad pé ó lọ sí ọmọ ẹ̀. Èèyàn tó lọ sí hospital, tó lọ sí police station, tó ọ̀ fún tọmọ ti wà ńlẹ̀, ó máa, of course, ó máa decay ni now. It's not like they can bring Mohbad back, they can't revive him. So what's the point? Nǹkan tó tí bàbá Mohbad fi hàn pé òun lè ṣe nìyẹn. Mo dẹ̀ ń gbá àwọn lórí burúkú kan, mo ti kọ́ sórí wall tèmi o. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ sí Joseph Aloba, tó ń blame ẹ̀ pé kí ló dé tó ṣe lọ tètè bury ọmọ ẹ̀, irú nǹkan tí gbogbo nǹkan tó ń fojú Joseph Aloba rí, bó ṣe máa rí fún wọn nìyẹn lágbára náà, because kò sẹ́dá tó gbàdúrà pé kóun fi ọwọ́ òun báyìí kóun fi gbọ́mọ fún tẹ wá ń ṣe bí ẹni pé ẹ̀yin gan ẹ ń hùwà bí ẹni pé bóyá there are any books, there are any whatever out there ipe ẹ báyìí ni kò ṣe tọmọ. Gbogbo wa la mọ̀, tọmọ bá ti dàgbà, tó bá ti 18, there is little to what you can say. Àdúrà lèèyàn máa fi ràn wọ́n lọ́wọ́. Tọmọ mi bá dé sí, tó bá gbọ́kọ̀ wá sí, tí bá ní mi láìkẹ́ tó gbé wá sí, kò sí nǹkan tí fẹ́ ṣe. To some extent, her happiness matters to me, but then I have to think about her as well. Ṣùgbọ́n lọ́wọ́ lọ́jọ́ èní, ìwọ lọ́wọ́ lọ́jọ́ èní, Ọlọ́run, mò ń bẹ́ẹ̀ nu ọlá ńlá ẹ̀ ní gbogbo àwọn ọmọ wa, wọn ò ní ṣìyàn, wọn ò ní ṣìrìn. Ọmọ tó bá máa kó bá wọn, tó máa jẹ́ bànú, tó máa bà wọ́n nú jẹ́, Ọlọ́run máa lérú àwọn ọmọ náà jìnnà. Àtọkùnrin àtobìnrin ni o. Ọlọ́run á lé wọn jìnnà, Ọlọ́run á lé wọn kúrò sàkání àwọn ọmọ wa. Wọ́n máa ṣe táwọn ọmọ wa ò fi ní fẹ́ wọn. The way the judge spoke, she was not, somebody you claim disvirgined you, somebody you claimed was the husband of your youth, ara ẹ̀ ò wá yá, ó fọwọ́ ṣèṣe, ara ẹ̀ ò yá, ọkọ òun pè lọ́kọ ẹ̀, ó dẹ̀ lọ sí, ó rí òun sọ pé ó refuse láti lọ sí hospital, ó dẹ̀ accept. Who does that? Ẹ̀mí là ń sọ yìí, kò ń ṣe bí ẹdìyẹ àbí màlúù àbí chicken àbí whatever téèyàn ń pa.
Mummy Mummy Detola, ẹ jọ̀ọ́ máa, mo kàn fẹ́ bèrè question kan ni o.
Ẹ̀mí èèyàn ló bọ̀ yìí.
With what you said now, wípé judge yẹn emphasize the lórí, and at the end of our recommendation for somebody you said there is a 15 hours gap between ìgbà tí Mohbad tí ó ti fọwọ́ ṣèṣe and ó dẹ̀ fi sílẹ̀ nulẹ̀, tíyàwó ẹ̀ wà bẹ́ẹ̀, tí ò dẹ̀ ṣe anything sí, kò jẹ́ feel pé òun ní láti recommend Wunmi for negligence as well. It's only the nurse.
It's not only for me, the way she said it, it wasn't only the nurse. It was not, the negligence is for the nurse and the Black Widow, not only for the nurse. Because what tó bìkítà fara ọkọ ẹ̀ tí ò yá.
Yes ma, report yẹn was saying the nurse is only the nurse.
Auntie, auntie, wait, have you seen the report? Did you read the report? Report táwọn èèyàn give, ẹ dúró.
Not the report táwọn èèyàn give. Àwọn èèyàn tó jẹ́ lọ́ọ̀yà sí bí wọ́n ti sọ, wọ́n ti ka report yẹn, and according to them, ẹni sùúrù mà, ẹni sùúrù mà.
Àwọn ṣé Wait, àǹtí, Níbo ló ti kà á? Níbo ló ti kà á fún yín?
Lórí Sahara ti gbé.
Àǹtí Detola.
Àwọn blogs kan, gbogbo wọn ti gbé.
Ok, ṣé wọ́n ti gbà sọ́wọ́ physically tó fi kà á jáde? Àbí wọ́n kàn narrate nǹkan tó ń bó ṣe bó? Anyway, let me leave it at that.
Àwọn at least àwọn reputable TV newspaper tó gbé yẹn náà, àwọn náà ṣáà ní gbé nǹkan tí wọ́n gbọ́, wọ́n ní fẹ́.
Èmi sọ fún yín pé mi wà ní court. Sanshitu had to go back, send somebody back to go and ask that when can the CTC be picked up. So I don't know where they got what they are reading.
Yes ma. Mommy Detola, Mommy Detola, let me tell you something. For Sahara Reporter, The Punch and the rest of them, like bringing it out like this. Exactly báyìí ṣe pẹ̀lú àwọn CTC, àwọn tó kù náà nìyẹn. There are so many things that is being taken out from Adura CTC. What Shotobi did today, That she read in the witnesses' testimony. She read the same testimony of Wunmi, the same thing with Adura's testimony. Gbogbo wa jẹ́ la mọ̀ pé nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjèèjì sọ, but the same thing.
There was There was no. Sis, hold on. I jotted down stuff. I wrote down stuff on Baba Mohbad's paper and I took pictures of it. I was there throughout. Nǹkan tí fẹ́ sọ ni pé nǹkan tí Mohbad, nǹkan tí, not Mohbad, bless your soul, son. Nǹkan tí Black Widow sọ, nǹkan tí Àdúrà sọ, nǹkan tí Spending sọ, ìkankan náà ni. They were the same thing, like the same words.
I'm telling you, ma, nǹkan tí mo sọ fún yín nìyẹn.
As a matter of fact.
It is not the same thing in their TCC, CTC. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni gbogbo wọn sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Yes. God bless you.
Why is it coming out the same thing now?
Òun náà ni mo sọ fún yín.
Nínú interview tí gan grant nọ́ọ̀sì náà
Ok, ẹ jóná, ẹ jẹ́ ẹ ká ní sùúrù. Ẹ General Adétọ́lá Dùkẹ́ Gladys Ego fídíò, one minute, ẹ jẹ́ kí n sáré ṣẹlẹ̀. Ṣe rí ẹ, what the magistrate did was to actually make use of part of those CTC that she needed to justify her recommendations. Ó sì gbogbo CTC yẹn, ó dẹ̀ rí eléyìí tó mọ̀ pé òun mọ̀ pé òun ready àti recommend àwọn Àdúrà, òun ready àti recommend Wùmí, òun ready àti recommend Ìdàrọ̀sà fún prosecution, pé nọ́ọ̀sì gangan náà tí àwọn DPP ti recommend lòun náà fẹ́ recommend. Ó ní ó jẹ́ kó lo gbogbo ẹ̀. So nǹkan tó wà similar nínú nǹkan tí wọ́n jọ sọ, òun ló gbé jáde. Eléyìí tó wà dissimilar kò lò ó, nítorí ó mọ̀ pé ó ti mọ end point, ó dẹ̀ ti mọ target.
Vengeance, ìkọ̀kan náà, ẹ dúró náà, ìkọ̀kan náà nǹkan tẹ̀mí gbọ́ nǹkan tẹ̀mí gbọ́ lèmi sọ fún yín.
He has done a very horrible job, horrible job.
Nǹkan tó sọ, ṣé mo pé kò sí bó ṣe fẹ́ jẹ́ èyí tó bá máa favour títọ̀dọ̀ tọ̀ whoever it is tó máa
I get òun ló sọ, yes.
Nǹkan tó favour ẹ̀, nǹkan tó wù ú lọ, èyí tó pick ńbẹ̀ ló sọ yẹn. Nǹkan tó sọ síta tẹ̀mí gbọ́ lèmi.
Avenger ṣá lè play interview San Shitu.
Ní ìwà ní lọ́wọ́.
Ẹ jẹ́ n wá.
Èmi ni mo record ẹ̀. I recorded it.
Ok, you are play General Adetola.
Adetola, Adetola, Please, just before you play that interview, I would like to ask if you heard, and I want to say thank you once again because we were at the court.
Ma?
We were not there. We haven't read the report.
Thank you.
We just want to get an insight into what happened in the court. I want to ask, and my question will be premised on the fact that in the deposition of the nurse, she said that there was a doctor's note that was given to DJ Bami in the presence of she, DJ Bami, and I think somebody else. Did the magistrate make any reference to the doctor's note? Also, did the magistrate at any point in her report?
I did. I didn't hear that. I didn't hear that.
He wouldn't do that because that will indict Wunmi, and the mission was never to indict Wunmi. So she will not make use of any doctor's report.
I didn't hear that.
Thank you.
What I heard was that Mohbad was brought in dead, was confirmed brought in, ó ti kú. So,
By which of the hospitals did she say? Did she say by which of the two hospitals?
She said the first, I don't know which one is, I get it mixed up. Me, my first one, talk
Perez never came. Perez never came to
No, Kuramed did not.
Hospital wo ló kọ́kọ́ gbé Mohbad lọ?
Okay, Kurame never came. Okay, Kurame never came to Coroner.
So ṣé Perez yẹn ló kọ́kọ́ gbé lọ?
Perez ní kọ́kọ́ wọn. Perez.
So ibi tó kọ́kọ́ gbé lọ, wọ́n ní brought in dead. So wọ́n ní Darosha sọ pé kò lè kú bẹ́ẹ̀ yẹn lọ́ fi wá gbé lọ. But there was something that I heard, and I hope I'm not wrong. Bó ṣe sọ bíi pé ìgbà tó máa gbé Mohbad débẹ̀ àbí ìgbà tó máa rí cotton wool wà mú ẹ̀. Ṣó ti yé yín? Bó ṣe so brought in dead yẹn was confirmed.
Good. Please, I just want to.
Wọ́n bá sọ pé first Mr. Pazan, wait, wait, sir, please. Tó bá sọ pé first hospital that the magistrate confirmed that Mohbad, the first hospital confirmed him brought him dead, and they said they cannot, Darosha said they cannot believe it. That's why they took him to the second hospital to confirm
For a second, kí ló ń pè wọ́n, kí ló òyìnbó yẹn?
For a second checkup or something.
Second opinion Or confirmation.
Yeah, second opinion.
Confirmation.
Then definitely what the magistrate court was telling us, that the case is not an homicide, then what it is? Because definitely Mohbad ò kú ní hospital. Inú ilé ló kú sí.
Magistrate ni ọmọọ̀rọ̀ tó ń ṣe.
And they brought him there.
Homicide, what was it? Magistrate yẹn sick ni.
Excuse me, excuse me, ma. Please, I know you are not a journalist. You went to the inquest.
I am actually a journalist, but I
You're actually a journalist. Oh, Oh, thank you.
Yes, I am.
Sorry, thank you very much. So I'm sure that you probably were taking notes. Could you at any time?
I did. I took notes.
Good. During that session, if the magistrate made any reference to the preliminary report of the police.
When she was reading it, she read it out. But the thing is, from the way the magistrate ṣe ń sọ̀rọ̀, kò because of she spoke about it later. Ṣe mọ̀ bí ìgbà tí Yorùbá sọ pé àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́, interpretation tèmi nìyẹn. Ṣé you understand? She wasn't. She was more about burying Mohbad, more about Bose, more about kí lorúkọ ẹ̀, Black Widow, more about kí lorúkọ ẹ̀, Sam Larry, because she talked about the bullying aspect too. So
General Adetola.
We were there for like, I think it was about maybe 4 hours o, because ó náà pé court session yẹn bẹ̀rẹ̀ ní nǹkan bíi 12, maybe to 12 or so, a dẹ̀ ṣe tán until after 4.
General Adetola, God bless you.
Yes, sir.
Mama, For all you do.
Vengeance.
Ajẹ́wà Adékẹ́ tó sọ̀rọ̀, ẹjọ́ ṣe rí magistrate yẹn, Ọlọ́run nìkan ló máa dá lẹ́jọ́. Wọ́n ní Ọlọ́run nìkan ló máa ń ṣèdájọ́ àfẹ̀yìn pẹran. Nígbà tí o ní pé 17 witnesses ó wá sí court and then wọ́n make testament and ìwọ wá ratify gbogbo CTC wọn, o summarize ẹ̀, o wá mú àwọn ibi tó wà important sí conclusion tí wọ́n ti ní mind ẹ, tó wá kà fáwọn èèyàn. Àwọn ibi tó máa antagonize conclusion tó ti ní mind ẹ yẹn, o wá pay less attention to them. Ẹ jọ, as a magistrate, is she supposed to be subjective as per how to ratify those CTCs tí àwọn witnesses yẹn tí wọ́n make?
Ẹ mọ nǹkan kan tí mo fẹ́ sọ ni pé I doff my hat to SAN Shittu. He's very intelligent, very diplomatic, and very smart. Because when he got up to give his submissions, he not praised well, appreciated the judge in the sense pé wọ́n sọ pé à ń pé, which is true, ó touch on gbogbo nǹkan tó fẹ́ touch on, èyí tó wù láti touch on, she touched on it. Ṣé you understand? And I think that was the best. It's not about being, it's about being diplomatic. Ṣé mọ̀, SAN Shittu sọ̀rọ̀, Babele tí wọ́n tọ̀dọ̀ wọn lọ́hùn, ìyẹn náà sọ̀rọ̀. There was another lady, I think her first name is Biodun or something, maybe a woman activist. She was there too. There was one thing that happened there that I was happy about. Elétí wọn lọ́ọ̀yà wọn lọ́hùn walked up to SAN Shittu and said they are ready to do the DNA. He was the one that walked up to him. He came to him and said, "My learned colleague," I recorded it and I think I've posted it on my page. He went to him and SAN Shittu said, "Ah, they're not ready, I are not ready." So ṣe mọ̀ pé irú àwọn ibì kankan ti wà ń sìn tó jẹ́ pé SAN Shittu has said is going to work on àwọn loophole, not well, from nǹkan tó sọ lẹ́nìí, àwọn nǹkan kan wà tó yìí máa go after, but at least ọ̀rọ̀ DNA kò ṣe DNA. It was the guy that walked up to SAN Shittu himself and said they are ready for the DNA. Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, wọ́n ti commit ara wọn nìyẹn. Èmi dẹ̀ record wọn gbà wọ́n dúró wọn jẹ́jẹ́.
Mami Detola, but he doesn't need to, even he doesn't need to go to SAN Shittu to tell SAN Shittu that we are ready for DNA. Then the clear is in the court already. So there is nothing like, whether they like it or not, they are going to do judgment on the case on the 15. It doesn't need to go. Ó fi yẹn ṣojú ayé ni. Wọ́n ní láti
DNA.
Nǹkan tó bá òun kó fi ṣe, ó wà recorded.
Yes.
Tó bá òun kó fi ṣe.
Àti pé General Adetola, the DNA must be done on Baba's terms, 100%.
That's I heard. I think If you see the recording on my
100%. On Baba's terms.
On my page, the guy was telling SAN Shittu that Ipe it will be their terms.
It will be
I heard that word.
Will be what?
No. It will be the terms. Ìgbà táwọn SAN Shittu bá ready láti ṣe DNA.
It will be on our terms. On our terms.
Yes, on SAN Shittu's terms.
Alright, that's good.
When they are ready, they should let them know.
That is good then. No problem.
Yeah.
Once it's on our terms.
It's on my page. I posted it on my page already.
Kó má kánjú. Kó má kánjú.
But for èmi ṣá, èmi inú mi dùn. At least nǹkan tẹ́mi kàn mọ̀ lọ́kàn ara mi ní pé sẹ́ somebody is going down for what happened to Mohbad. Is as simple, but a bit tough. But somebody is gonna go. Kò bá jẹ́ ọmọ nọ́ọ̀sì yẹn torí òun ló fẹ́ forí ko mi tẹ̀ kí ẹ̀yẹ tó ń sọ fún mi mọ mi give multiple fucks nǹkan tó ń promise ẹ̀, but wọ́n pè é judge yẹn gan sọ a whole 15 hours lẹ fi dúró sínú ilé, lẹ fi ń dúró. Ó dẹ̀ pé ẹni yìí lọ́kọ ẹ̀, ó pè ní lágbájá, ó pè ní báyìí, ó pè, ó dẹ̀ dúró, ara ẹ̀ ò yá, ó dẹ̀ dákẹ́. She used that word, that Black Widow was silent fún èèyàn tó pè lọ́kọ ẹ̀, fún èèyàn tó pè ní bàbá ọmọ ẹ̀.
General Adetola. Now, if that magistrate could emphasize the fact that Mohbad was left unattended to for 15 hours, is that not a justification for her to recommend Wunmi Cynthia Adebanjo for same neglect?
Sir?
So after the sọ yẹn tán, ó wá dákẹ́, Wunmi does not have anything to answer. Does that really make sense?
Èmi kàn mọ̀ pé I know something is gonna come up. Honestly, that's my belief.
They are in trouble.
Yes, ma.
They are in trouble.
I I beg to I beg to differ from Opinion yín ni, like you said, ipe inú yín dùn pé there is somebody that is going to go down for what happened to Mohbad.
They are in trouble. They are in big trouble. They are in big trouble.
Everybody want justice for Mohbad, but we don't want justice that is biased.
Yes.
Everybody knows with the facts of what has been said in coroner inquest.
We live we live in Nigeria.
No, Then if you don't say that, ma, tẹ́ bá sọ bẹ́ẹ̀, then we will not have a better country.
We live in Nigeria. Let me wait, ẹ dúró, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bí mi ṣe mọ̀ ọ́ sọ ni mo ṣe ń sọ yìí. We live in Nigeria. It's been like this since day one. Everything has been compromised since day one by the ọlọ́pàá tó ń ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣiṣẹ́ wọn. Láti day one, kò ń ṣe pé sí ló ṣe bẹ̀rẹ̀. Láti almost 2 years ló ti wà bó ṣe wà yìí. Ẹ mọ how many, ṣebí mi àti yín mọ how many months tí inú ilé yẹn fi wà ń ṣíṣí táwọn èèyàn ń gbénu ibi téèyàn kú sí. It's never done. Never. Wọ́n máa ti bẹ̀ pa ni.
Aunty Detola.
Yes, ma.
Mo kàn fẹ́ béèrè question kan ni.
I mean, yes, sir.
Mo fẹ́ béèrè question kan just in case bóyá by any chance you heard anything about it. Did the magistrate at any point during her report, did she mention, talk about those who went against the doctor's advice that the body should be taken to the government hospital? Was there any mention about that?
General Tarzan.
What's your Tarzan? What's your question, sir? I didn't get that.
Oh, okay.
General Tarzan, You go kill Sotobi o.
Please.
You go kill magistrate with this your question.
Auntie Detola, I was just asking if while you were listening and putting down your contemporary notes, in the course of the report by the magistrate, did you hear her mention or say anything about the fact that the hospital directed them, instructed them, advised them to take the body to the Lagos State government's morgue, and somebody directed them against. Did she mention anything about that?
And somebody hid the doctor's report. Did he mention anything like that? No, we will not mention it now.
I didn't hear it. I didn't hear it. I didn't hear it.
So now you can now see my statement that she knows where she was driving to, or she was aware whose direction she wanted to take.
Auntie Detola, someone said
And she was working from answer to question. They are not wise. They are all in trouble. We are not fools. They are all in trouble.
General,
Ṣé Mummy ló Ranger? Ṣé Mummy ló Ranger ló ń lórúkọ yìí?
Èmi ni o, ẹ jẹ́ kí n béèrè question yẹn o.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́, ẹ kú gbádùn ìlú yẹn. Mo fẹ́ béèrè question yìí o.
Bẹ́ẹ̀ ni mà.
Ok, ní General Vengeance, mo ti gbàgbé question, mo ì máa béèrè. Mo ì máa béèrè, máa sọ̀rọ̀ lọ tí n bá padà rántí.
Okay, just go to the
Auntie Tola, let me come out in another angle.
Okay, sir.
Ẹ kalẹ́ mi ẹ a kú time tá a bá wà. Now that Sotobi
Let me quickly say this, Sir Atidade. Someone said the lady, I mean the lady magistrate was feeling uncomfortable when she was reading all this. Did you notice that?
What was your question, ma'am?
They said she was feeling uncomfortable, like she doesn't like what she was reading, but she has to read it anyway. Did you check the countenance of the lady?
How do they know now?
Believe you me, I couldn't, from where I was sitting, I couldn't even see her eyes. Because table because sí gan ti
But you hear from her voice. You will hear it from her voice if she's uncomfortable, because the way she will be presenting it, you're gonna perceive it.
Eh, she was, she, well, let me say this. There was a lot of blunders in the medical words she was reading. There were some mistakes in our pronunciations there, back on back on. So she would just wave it up, wave it off one way or the other. Sometimes there was a mic, you could hear her, but in her voice, she was just reading buru buloni. I couldn't see her countenance because table because
Àǹtí, ẹ ní the countenance ẹ̀ mọ́, ẹ ti dáhùn question.
We don't need countenance, like
Reason ni pé ó kàn ń kà á lọ pé kó ṣáà kúrò nínú wàhálà ìtàn pé.
She was just reading.
Yes.
I didn't see her face. We couldn't see her face. Table yẹn ga ju, ó ga ju bí tó jókòó sí lọ. Normal nílùú òyìnbó, you kò sí ní judge lórí tẹ́.
Wọ́n mọ̀ ṣe table yẹn bẹ́ẹ̀ ni mà wọ́n ṣe, wọ́n mọ̀ ṣe table yẹn, ẹ má wọlé worry ara yín, wọ́n ti parí ẹ̀.
Ó ní àti hide the face yẹn.
Even mo lè sọ fún yín pé ìgbà tó wọlé ni mo rí. Ìgbà tó wọlé ni mo rí, but ìgbà tó ti jókòó, I couldn't see her properly.
Ó ní àti hide the face yẹn.
From
Containers cannot lie. Containers cannot lie. The words of your mouth can lie, but your look will give you out. So ó mọ̀ mọ̀ ó mọ̀ mọ̀ ó mọ̀ mọ̀
Àǹtí Detola, mo sọ̀rọ̀.
Ma?
Ṣọ́mọ Ìkòròdú ni mí, kí n tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ṣọ́mọ Ìkòròdú ni mí?
Ọmọ Ìkòròdú ni mí náà.
Ok, ẹnìkan ti sọ nírọ̀lẹ́ yìí, ó ní tó bá ní kán kó owó ọba ìjọ pé ànágùnrin tí bàbá Adédìyẹn is the most useless ọba, ṣóòtọ́ ni?
No, he's not. He's not. Let me chip this in. The late Ayangbore, the late Ayangbore was my father's uncle.
Wọ́n ló máa ń gba bribe. Wọ́n ló máa ń gba bribe.
So we're báwo ló ṣe ń sọ, connected to that palace. Now this current Kabiyesi there, I know him as a Momowo, but not Mowo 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 like that. And from Justice for Mohbad, I realized that the lady, the judge, happens to be his daughter. So I don't know them one on one per se, bẹ́yẹn. So I really don't know much about them.
Vengeance, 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 please let me just quickly do my submission so that I can go, please.
Yeah, Wade, carry on.
I just want to ask a question.
Detola Aduke, you can still wait for
Mo fẹ́ béèrè last question lọ́wọ́ Detola.
I'm here before you.
Yeah, I'm still here. I'm not leaving yet. I'm still here. I just can't give submission one.
Jonathan Zan.
Mami.
Okay.
One minute, Jonathan Zan. Ẹ kí Gladiator AJ Wade sáré make submission. Then the interactions will continue.
Now, thank you.
All of them.
No.
Vengeance.
Mommy Ìmọ́lẹ̀, Mommy Ìmọ́lẹ̀, ẹ bá mi ń bí ni. I saw you when you came in. Mo ti wà ń bẹ̀ before you.
Ajewaide. And if you are in a hurry too, Imole J4M, then you can also make your submission after Ajewaide before the discussion continues. Because it's going to be a lengthy discussion, and I am enjoying it too.
Mine too, please.
Yes, after Ajewaide, you will make yours.
Okay.
Ajia, carry on.
Now,
You just make it as brief as possible. God bless
yeah, now, my own, the recommendation made by Justice Shotunbi today, oh, I'm not going to say any other day. It would have been better that even if she was paid or she was influenced, it would have been better that she didn't even bother to come and read it today. Because what she did today,
God bless you for that statement.
What she did today
Was a show of shame.
What she did today was a show of shame. It is like a slap on people that have that faith in our judicial system.
It stains on his white linen, on a white linen.
And her name will forever be written on the blacklist of the people that refuse to give Ilerioluwa justice he deserved. I don't know about any other person. I don't know about any other person. I don't know about any other's opinion, but my own opinion, and I believe some of the truth justice seekers will not just want any justice, any out justice for Imole. We want the right justice to be served to the right person. Because every one of us, except Abamabona Ọlọ́run mọ́ra, la mọ̀ pé it is not negligence ló pa Mohbad. And it is not only the nurse that's supposed to go down for that. And for Justice Shotobi to waive Wumi's negligence, what's it called, and base it on the nurse alone, no, we are not going to accept negligence from them. And we are not going to accept that it is only the nurse that will be prosecuted. Because wọ́n mọ ohun tó ń ṣe. Wọ́n mọ ohun tó ń ṣe. And it is like we have over 230 million Nigerians. For them to read what they read to us today is a slap on our face, making every one of us to be like a fool, like pé a lọ́pọlọ àbí àmọ́ tá à ń ṣe. Nigerians are the most intelligent people in the world. Ká má máa fi ọ̀bẹ pálápàlápà fún wọn, making them to feel that they've done it because it is Nigeria now, they've been doing it before. That is not the kind of Nigeria I came for. That is not the kind of Nigeria I'm dreaming to leave behind for my own generation.
That's the kind of Nigeria we have. Go ahead, sis.
We cannot continue like that. In as much as we want a just and safe society, we need to always say the truth.
So how do you want to correct that from wherever you're residing?
This is the time we can correct this. We continue to be giving our voices. Let them know that what they are doing is a show of shame, that we are not going to relent, that we remain resolute. Ohun tó ń ṣe
I'm sure Sanshitu is not keeping his fingers crossed. That's one thing with us Nigerians. One, ẹ dúró mà, ẹ dúró mà, a máa fẹ́ nǹkan kí nǹkan happen gìrìgìrì. Nǹkan ṣẹ̀ ṣẹlẹ̀ lẹ́yìn ni wọ́n yìí máa jókòó, wọ́n máa deliberate.
Mummy Detola, ẹ ní sùúrù mà. Kò sí anybody tó fẹ́ kí nǹkan ṣẹlẹ̀ ní gìrìgìrì. Like àtẹ̀bágbá ogun submission mi ti máa ń sọ fáwọn èèyàn, I'm always saying it that the kind of justice we want, ó lè má jẹ ọdún 1, ó lè má jẹ ọdún 2, ó lè má jẹ ọdún 3. We are going to wait until the right justice is being served.
Kò bá tiẹ̀ jẹ́ ọdún 5, àwa ti tá tán.
Kò sẹ́ni tó ń kánjú nu wa.
Àwa ti tá tán, bó jẹ́ ọdún 5, a tá tán síbẹ̀.
Kò sẹ́ni tó ń kánjú nu wa. But ká má wá, kò sẹ́ni tó ń kánjú nu wa. We will wait until the right justice is being served. But ká má wò pé okay, wọ́n ń ṣe nǹkan yìí, ká máa wò pé this is the Nigeria we are in. No, they are trying to silence us, because when you look at the last paragraph of that judge, magistrate judge, what she said, that you don't have to, you should be mindful of what you say on social media, because you might be charged for cyber stalking or cyber bullying.
The magistrate is a joke. She's a joke.
Nobody is bullying anybody.
She's
We are just raising our voices to say that injustice in Lagos State needs to be stopped. Let's do the right thing. For us to have a sane and just society, a ní láti ṣe nǹkan tó jẹ́ tọ́. And for someone to deny us this, we are really, really disappointed. I'm not surprised because I'm not expecting too much from them.
Nígbà tó sọ pé ṣé Mohbad nìkan ló máa kọ́kọ́ kú ni? Ọmọ èèyàn là ń sọ̀rọ̀ pa èyí, ọmọ èèyàn tó pa sínú ilé, and evidences are pointing at the fingers at the people in the house. Ẹ wá sọ pé nurse ni kó go for it. No, even if the nurse has already been compromised.
Alaja, we're gonna get there. We are going to get there with God's grace. Don't worry.
Mommy, mommy, the morale of the people, the way you
Ma.
Aunty Detola, Aunty Detola, I want to talk.
talk, the way you talk now, if this is the Nigeria we met ourselves, a lot of àwọn tí wọn ò lẹ́mìí, tí wọn ò ní kíní, their morale will be down. That is not what we want. We want a voice.
You know what? Like I said, everybody has a right to their opinion.
Thank you very much.
Mommy Detola, Mommy Detola, mo mọ̀ ẹni sùúrù mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́ ẹ má jẹ́ n gbàgbé line of thought mi, ẹ jọ̀ọ́ mà.
Ẹ dúró mà, ẹ dúró, ẹ dúró. Ẹ dúró, ẹ dúró. I